Fi san oore rẹ̀ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ̀ o. Ó ṣé o, Bàbá. Ó ṣeun o, Bàbá. Ó ṣé o, Jésù. Ó ṣeun o, Bàbá. Ó ṣé o, Jésù. Kí ni màá fi san oore rẹ̀ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ̀. Ó ṣé o, Bàbá. Ó ṣeun o, arúgbó ọjọ́ o. Elétí gbàròyé gbọ́pẹ́ gbàyè mi. Oyin alógo àwímáyẹ̀wò, ọlọ́wọ́ gbọgbọrọ tí gbani lágbàtàn. Mo gbé ọ ga, ọba àwọn ọba, àtòfaratì bí òkè gíga. Ìwọ tí kò jẹ́ kójú tì mí nígbà kọ̀ọ̀kan rárá, ògo ni fún ọ. Àánú rẹ láyé mi lójoojúmọ́ ló fọhùn sí nígbà gbogbo. Nínú ògo tó ga ló ti ṣe tèmi o, ní rere lójoojúmọ́. Mo sì ń pariwo wípé o ṣé Bàbá o, Ọlọ́run o, ayérayé. Kí ni màá fi san oore rẹ̀ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ̀ o. Ó ṣé o, Bàbá. Ó ṣeun o, Bàbá. Ó ṣé o, Jésù. Ó ṣeun o, Bàbá. Ó ṣé o, Jésù. Kí ni màá fi san oore rẹ̀ bí ó ti pọ̀ tó láyé mi? Ẹgbẹ̀rún ahọ́n kò tó fún ìyìn rẹ̀. Ó ṣé o, Bàbá. Èmi ò mọ̀ o, èmi ò mọ̀. Èmi ò mọ̀, èmi ò mọ̀. Èmi ò mọ̀, èmi ò mọ̀. Ọ̀gángán, ọ̀gángán ibi tí ìbá ti mọ́pẹ́ mi wá. Oore t'Olúwa ṣe láyé mi lójoojúmọ́, nígbà gbogbo, lóòrèlóòrè, fún títẹ́tí tó tẹ́tí sí igbe àti ẹ̀bẹ̀ mi ní òjì gbogbo, lórí ohun gbogbo pátápátá tó fi ń fún mi ju gbogbo ìbéèrè mi lọ o. Láì wo tẹ̀sẹ̀ ìwà búburú mi, mo sì pariwo tí mo sì ń sọ wípé èmi ò mọ̀, èmi ò mọ̀. Èmi ò mọ̀ mọ̀ rárá o, èmi ò mọ̀. Èmi ò mọ̀ yé, èmi ò mọ̀. Ọ̀gángán, ọ̀gángán ibi tí ìbá ti mọ́pẹ́ mi wá. Ọba tó ní gbogbo ògo, gbogbo ìyìn, gbogbo ọlá àti agbára mọ́ ní.
Ibo ni mo ti fẹ́ bẹ̀rẹ̀ láti máa kí, láti máa yìn, láti máa gbéga ọba àkìkì tán, ọba àyìnyìn tán, Ọlọ́run ayérayé, ọba tó ti wà tó tún bẹ tí ó tún mọ̀ wá nígbà táyé kò ní ṣe mọ́. Ìgbàkúùgbà tí mo bá gbóhùn sókè sí bàbá, ní gbangba ní kọ̀kọ̀, nínú ọkàn mi, nínú ohùn mi àbí nínú orin, etí rẹ̀ kò fi ìgbà kan wúwo láti gbọ́ tèmi o. Ó fi fún mi ju gbogbo ìbéèrè mi lọ lábẹ́ bó ti wù kó rí. Ọwọ́ rẹ̀ kò fi ìgbà kan kúrú láti gbà mí o. Bí mo ṣe mọ́pẹ́ wá tí mo ṣe yìn bàbá lójoojúmọ́, ìwọ náà yìn bàbá, gbé bàbá ga, fọpẹ́ fún bàbá ẹni tó ń gbọ́ ìgbé ẹ̀bẹ̀ rẹ nígbà gbogbo, tó fi fún ọ ju ìbéèrè rẹ lọ. Mo tẹnu mọ́ wípé èmi ò mọ̀ o, èmi ò mọ̀. Èmi ò mọ̀ mọ̀ rárá o, èmi ò mọ̀. Èmi ò mọ̀ mọ̀ yé o, èmi ò mọ̀. Ọ̀gangan, ọ̀gangan ibi tí ìbá ti mọ́pẹ́ mi wá. Ó ṣeun o, ayérayé bàbá àgbà. Ó ṣeun o, Ọlọ́run àjùlọ. Ó ṣeun o, Ọlọ́run olùdániláre o. Ó ṣeun o, ìwọ tí kò pín ògo rẹ pẹ̀lú ẹnikẹ́ni lórí ayé mi. Ó ṣeun o, ìwọ tí kò fìyìn rẹ béèrè gbígbẹ́ o lórí ayé mi. Mo yìn ọ́ o, Ọlọ́run ààbò tó dájú. Ó ṣeun o, oníbòjì àṣàṣe. Mo gbé ọ ga o, olùpamọ́ ayé mi. Ọwọ́ tó dáàbò bò mí dánsákì rẹ. Ó ṣeun o, oníbòjì àṣàṣe. Ó ṣeun o, oníbòjì àṣàṣe. Ọwọ́ tó dáàbò bò mí dánsákì rẹ. Mo gbé ọ ga o, aláàbò tó dájú. Mo gbé ọ ga o, olùpèsè fúnni. Mo gbé ọ ga o, olùgbanilágbàtàn. Mo gbé ọ ga o, ọba tí kì í ṣàṣekù tàbí ṣàṣetì rárá rárá. Mo yìn ọ́ lógo o, ìwọ Ọlọ́run alágbára jùlọ. Mo júbà rẹ o, Ọlọ́run ọba tí fi ìdáhùn ìbéèrè mi fún mi ju bí mo ṣe mọ̀ béèrè lọ. Ògo ni fún ọ o, oníbòjì àṣàṣe. Ìyìn ló yẹ ọ́ o, ọba létí gbàròyé. Agbára rẹ mọ̀ ní o bàbá tí mo yan fanda. Ògo rẹ mọ̀ ní o tí mo rí gbogbo ìdáhùn sí ìbéèrè mi. Ọwọ́ tó dáàbò bò mí, ògo ìyìn ọlá ní fún ọ. Bàbá mi o, ó ṣeun o, oníbòjì àṣàṣe. Ó ṣeun o, oníbòjì àṣàṣe. Ọwọ́ tó dáàbò bò mí dánsákì rẹ. Èmi gbé ọ ga o, alára ire. Mo yìn ọ́ lógo o, olùdáhùn sí ìbéèrè gbogbo. Mo júbà rẹ o, ìwọ agbẹjọ́rò mi. Mo yìn ọ́ lógo, ìwọ onídàájọ́ òdodo. Alágbára jùlọ o, ògo ìyìn ọlá ní fún ọ. Ọwọ́ tó ń dáàbò bò mí, ìyìn ọpẹ́ mi mà rẹ o. Ó ṣé bàbá o, ó ṣeun o, oníbòjì àṣàṣe. Ó ṣé o, Oníbòjì àṣàṣì. Ọwọ́ tó dáàbò bò mí lásàkì rẹ̀. Gbogbo tó ń bẹ láyé ló yin Olúwa lógo. Ohun gbogbo tó ń bẹ láyé ló ń gbé bàbá ga o. Igi igbó yìí ọkàn kò máa dúró rárá o. Èmi tó fi ìjọba lórí wọn ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà ó ṣe yin bàbá lógo ó ṣé o. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa o. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa. Igi igbó yìnyín ọkùn kò máa dúró o. Èmi tó fi ìjọba lórí wọn ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá rere. Ohun gbogbo tó ń bẹ láyé ló kí bàbá wípé ó ṣé o. Ohun gbogbo tó ń bẹ láyé ló kan sára sí bàbá rere. Igi igbó yìnyín ọkùn kò máa dúró o. Èmi tó fi ìjọba lórí wọn ó yẹ kó pè mí ga jùlọ. Torí náà mo kan sára sárúgbó ọjọ́ o. Ó ṣé bàbá o. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa o. Gbogbo ohun tó ń bẹ láyé ló yin Olúwa o. Igi igbó yìnyín ọkùn kò máa dúró o. Èmi tó fi ìjọba lórí wọn ó yẹ kó pẹ́ mi pọ̀. Torí náà mo júbà fún bàbá. Ọpẹ́ mi máa rẹ́ o, ìyìn mi máa rẹ́. Ọpẹ́ mi máa rẹ́ o, ìyìn mi máa rẹ́. Ọpẹ́ mi máa rẹ́ bàbá rere, ìyìn mi máa rẹ́. Arúgbó ọjọ́ ìwọ ni mo gbéga o. Elétí gbàròyé ìwọ ni mo fọpẹ́ mi fún. Ìwọ tó ń fi fún mi ju ìbéèrè mi lọ, ògo ni fún ọ o. Mímọ́ mímọ́ jùlọ ìwọ lèmi gbéga o. Ẹ̀rù jẹ̀jẹ̀ bàbá mo kí ọ pé o ṣé o. Ọba tí ò jáyé ó fi mí sẹ́yìn. Ọpẹ́ mi máa rẹ́ o bàbá. Ọpẹ́ mi máa rẹ́ o, ìyìn mi máa rẹ́. Ọpẹ́ mi máa rẹ́ o, ìyìn mi máa rẹ́. Ọba tí ò jáyé ó fi mí sẹ́lẹ̀, ọpẹ́ mi máa rẹ́ o bàbá. Ní gbogbo ọ̀nà mo ní ọpẹ́ mi máa rẹ́ o. Ìyìn, ògo, ọlá àtọpẹ́ ni mo mú wá fún ọ bàbá rere o. Ijó ọpẹ́, ijó ìyìn ni níwájú rẹ o. Ìwọ nìkan ṣoṣo lèmi yóò mọ fi gbogbo ayé mi yìn o. Ọba tí ò jáyé ó fi mí ṣẹlẹ́yà. Ọpẹ́ mi máa rẹ́ o bàbá. Má kọjá mi olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá mi o. Má kọjá mi olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí Má ṣe kọjá mi. Jésù, ìwọ lálágbàwí kan ṣoṣo tí mo ní. Ẹnì kọ̀ọ̀kan wa tún ti dé síwájú rẹ o. Ìwọ tó fi fún wa ju ìbéèrè wa lọ. Wá dìde ṣiṣẹ́ pẹ̀lú ọwọ́ agbára rẹ o. Gùn wá sáré wá di gbogbo agbára ọ̀run àtayé. Èyí tó wà ní àwọ̀ rẹ o. Ọlọ́run ayérayé, sọ̀jọba rẹ kalẹ̀. Èyí tí ó ti tàná lọ bàbá. Ẹ̀mí mímọ́ Ọlọ́run darapọ̀ mọ́ wa o. A fẹ́ rí ọdún tí àná ti jẹ́ ta lọ. Mẹ́ta lọ́kàn ò fẹ́ wá fìdáhùn béèrè wá fún wa ju bí ẹ ti máa ń ṣe látẹ̀yìn wá lọ. Yàrá sì pariwo wípé má kọjá mi olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi hàn, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi hàn, má ṣe kọjá mi. Ìwọ nìkan ní gbẹ́kẹ̀lé mi, tèmi wojú rẹ. Èmi kò lẹ́nìkan láyé lọ́run o, lẹ́yìn ìwọ nìkan. Náwọ́ agbára rẹ wá dábìrà ọ̀yọ́ rere nínú ayé mi o. Yóò tàtẹ̀yìn wá lọ mú mi wọnú ògo tó ga, gbogbo wa fẹ́ rí iṣẹ́ ìyanu rẹ̀. Àtàwa táwa níbí àti gbogbo àwọn tí wọ́n gbọ́ wá, tí wọ́n wò wá o. A fẹ́ wọnú ògo tuntun tó ga jù lọ. Ó yá wá fi ìdáhùn ìbéèrè wá fún wa bàbá. Ju bí a ṣe máa béèrè lọ, láti pariwo. Má kọjá mi olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Má kọjá mi olùgbàlà, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Jésù, Jésù, gbọ́ àdúrà mi. Gbà tí wọ́n bá pẹ̀lú mi rán, má ṣe kọjá mi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ fún ààbò rẹ lórí ayé mi, lórí gbogbo ìrìn àjò pátápátá, fún sùn tó mú mi, tó tún mú mi jí, tó tún mú mi wọnú ògo lọ, èyí tó tún gbọ́ tèmi, èyí tó tún fi fún mi ju béèrè mi lọ. Bàbá, gba ọpẹ́ àti àdó ọpẹ́ rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ bàbá, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ ọmọ. Èmi yìn ọ́, mo júbà rẹ, mo sọ wípé o ṣì gba ọpẹ́. Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èyí fún ààbò rẹ lórí ayé mi, lórí gbogbo ìrìn àjò pátápátá. Ìjẹ́ pé wọ́n mú mi rí àríyè, òun mú mi rí àríyege, òun mú mi lọ́re, òun mú mi bọ̀ rẹ, ìwọlé àjáde ìbòjú kọ́mọjá sí ìbùkún gẹ́gẹ́ bí ọ̀rọ̀ àtìlérí àti májẹ̀mú rẹ. O ṣé Ọlọ́run àtòbí jù mí mọ́sí mọ́sí mi kan. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, mi ni mọ́sí mọ́sí fòyà fún sísùn tí wọ́n mú mi sùn ní ayọ̀ tàfà nípa agbára rẹ, fún ààbò Rẹ̀ tí wọ́n jẹ́ kó dájú lárí mi àìpé pamọ́ tí wọ́n pa mi mọ́ ìtí wọ́n gbọ́ tó ń ṣí mi nípa agbára àti àṣírí ní àánú rẹ̀ ní àtànú ayọ̀ ọ̀tún àti ìrọ̀fẹ́ rẹ̀. Bẹ́ẹ̀ ni o tún mú wà níwájú láti lè yàn láti lè gbòòrò láti lè gba àdé tuntun, ìjọ pé ìwọ yóò tún fi fún mi ju béèrè mi lọ ní òní ìdúró ọjọ́ tí àti wá. Olúwa, ògo ni forúkọ rẹ nígbà gbogbo. Ìwọ ń gbọ́, ìwọ sì tún gbọ́, ìwọ sì tún mọ gbọ́ tì nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni gbogbo béèrè mi àní yóò tún mọ jẹ́ tẹ́wọ́gbà àbí yóò tún mọ rí dáhùn béèrè mi gbà àìjú bó ṣe mọ béèrè lọ, àìjú bó ṣe àti ohun tí mo rí ti lọ. Ògo ni forúkọ rẹ, ní forúkọ rẹ, ògo ni forúkọ yìí forúkọ rẹ títí lè gbé ọmọ yẹn tí mo forúkọ àti mo forúkọ àti forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ ti Jésù Kristi. À ń kà nínú ìwé Daniel orí 2, ẹsẹ̀ 16 dé ẹsẹ̀ 20 rẹ̀. Daniel orí 2, ẹsẹ̀ 16 dé 20 rẹ̀. Nígbà náà ni Daniel wọlé lọ, ó sì béèrè lọ́wọ́ ọba pé kí ó fi àkókò fún òun. Ó sì wí pé òun ó fi ìtumọ̀ rẹ̀ hàn fún ọba. Nígbà náà ni Daniel lọ sí ilé rẹ̀, ó sì fi nǹkan náà hàn fún Ananiah, Misaeli àti Asariah, àwọn ẹgbẹ́ rẹ̀, pé kí wọn kí ó béèrè àánú lọ́wọ́ Ọlọ́run Olúwa Ọlọ́run nítorí àṣírí yìí, kí Dáníẹ́lì àti àwọn ẹgbẹ́ rẹ̀ má bàa ṣègbé pẹ̀lú àwọn ọlọ́gbọ́n Bábélì ìyókù tí ó wà ní Bábélì. Nígbà náà ni a fi àṣírí náà hàn fún Dáníẹ́lì ní ìran ní òru. Dáníẹ́lì sì fi ìbùkún fún Ọlọ́run Olúwa ọ̀run. Dáníẹ́lì dáhùn, ó sì wí pé, olùbùkún ni orúkọ Ọlọ́run títí láé, nítorí tirẹ̀ ni ọgbọ́n àti agbára. Orí ọ̀rọ̀ wa fún ìrìn àjò ọ̀sẹ̀ yìí: mo gba Ọlọ́run gbọ́, mo sì gbẹ́kẹ̀ mi lé. Ìgbàgbọ́ nígbà gbogbo ló fi ń fún mi ju ìbéèrè mi lọ. Mo gba Ọlọ́run gbọ́, mo sì gbẹ́kẹ̀ mi lé. Ìgbà gbogbo ló fi ń fún mi ju ìbéèrè mi lọ. Ìwọ náà, ṣé ìgbà gbogbo ló fi ń fún ọ ju ìbéèrè rẹ lọ? Kíyèsí. Tó bá wá kíyèsí, ẹgbẹ́ láti sísìn lọ bẹ̀rẹ̀ sí ní kíyèsí àwọn ìbéèrè rẹ níwájú Ọlọ́run. Nígbà tọ́lọ̀ bá dáhùn sí ìbéèrè rẹ, ṣé rẹ́gí ohun tó béèrè ni ọ ìmọ̀ jù bẹ́ẹ̀ lọ? Mo lè fi gbogbo ẹnu sọ bí n tiẹ̀ mọ̀ ọ́, bí ìsìn mọ́ ibi tó wà, wípé Ọlọ́run máa ń fi fún ọ ju ìbéèrè rẹ lọ. Nítorí pé mo jẹ́rìí Ọlọ́run yìí, mo sì gba Ọlọ́run yẹn gbọ́. Kò sẹ́ni tó gbẹ́kẹ̀lé, kò sẹ́ni tó gbàgbọ́, kò sẹ́ni tó ń ṣe tirẹ̀, kò sẹ́ni tó dúró nínú ìfẹ́ rẹ̀, kò sẹ́ni tó ń wo ojú rẹ̀, kò sẹ́ni tó ń ké pè tí yóò dá lóhùn, tí yóò fi béèrè rẹ̀ fún, tó wá jẹ́ pé rẹ́gí tẹ́ni ẹ̀ ń béèrè ni yóò fi fún. Rárá, ìmọ̀ fi fún ènìyàn ju tẹ́nìyàn béèrè lọ ni. So ó lè sọ fún mi pé déédéé tó béèrè lọ́lọ́sìn kí ni ó ṣe, ìmọ̀ ṣe ju téèyàn béèrè lọ́wọ́ rẹ̀ lọ fún yàn. Ìtọ́jú pé kí ni ọjọ́ Ọlọ́run olóore ọ̀fẹ́, aláàánú, olóore, olùgbàlà, àgbàlagbàtàn àti olùmúnú ayọ̀ ẹni kún. Ẹni tí wọ́n fi ire fún àwọn tirẹ̀ lójú oorun ní gbogbo ọ̀nà nígbà gbogbo. Ìdí tó fi ṣe pàtàkì fún ọ, ìdí tó fi ṣe pàtàkì fún mi, ìdí tó fi ṣe pàtàkì fún ẹnikẹ́ni yòówù kó wù kó jẹ tó ń retí ìgbàlà látọ̀dọ̀ rẹ̀, láti rí wípé kí ni ọgbẹ́kẹ̀lé Ọlọ́run yẹn, o sì nígbàgbọ́ nínú rẹ̀, nínú ọ̀rọ̀ rẹ̀, o sì ń gbé nínú ìfẹ́ rẹ̀, o sì ń rìn nínú àṣẹ àti ìlànà rẹ̀ lóòrèlóòrè. Èyí tó jẹ́ pé nígbà gbogbo o gbọ́dọ̀ mọ yẹra rẹ wò láti mọ̀ ní wípé kí ni o sì tún wà nínú ìfẹ́ Ọlọ́run. Ìdí tó jẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo o gbọ́dọ̀ mọ kíyèsára kí Sátánì àtàríkiri àti ìjọba òkùnkùn wọn gbogbo àbí àwọn ẹni kà àwọn ẹni bí àwọn ènìyàn náà ayé kí wọ́n bá sì mú ọ kúrò nínú ìfẹ́ Ọlọ́run láti wọnú ìfẹ́ títí ayé lọ. Nítorí pé èyí ò lè wọnú ìfẹ́ tí ayé lọ kó wá sọ pé òun fẹ́ mọ béèrè nǹkan lọ́wọ́ Ọlọ́run kó rí gbà, kò lè ṣeé ṣe.
Ẹni tó bá ti wọnú ìfẹ́ títa yìí lọ àti tó bá ti kó lójú ọ̀nà títọ́ Ọlọ́run, á rí wípé kí ni gbogbo tí bá ń béèrè, Sátánì ní ó máa wà lójú ọ̀nà rẹ̀ láti máa dá lóhùn. Àwọn ìjọba òkùnkùn ní ó máa wà lójú ọ̀nà rẹ̀ láti máa dá lóhùn. Ọlọ́run ò lè ṣe lójú ọ̀nà láti dá lóhùn. Ìdí ni wípé kí ni àwọn tí wọ́n mú kó lójú ọ̀nà náà lọ́wọ́ máa ṣàtakò rẹ̀ níwájú Ọlọ́run wípé wá, ẹni tó fi dá lóhùn ó ti kúrò níbi tí òfìsí kò sí lójú ọ̀nà tó ní kọ́ mọ̀ sí kí ni o kọ́ mọ̀ tọ̀. So fún ìdí èyí, ní tó fẹ́ fún yẹn ọ̀tọ̀ sí. Gbọ́, Dáníẹ́lì ó gbẹ́kẹ̀lé Ọlọ́run, ó sì gba Ọlọ́run gbọ́, ó sì gbé nínú ìfẹ́ rẹ̀. Ọba rán àṣẹ jáde pé kí wọ́n lọ pa gbogbo àwọn tí ń jẹ́ wòlíì, oṣó, àjẹ́, ebèrè, àríran pátápátá, gbogbo onírúurú àpidán ìmọ̀rúkọ tá à ń fún gbogbo wọn. Kí nìyí? Nítorí pé ọba lálàá, ó wá ní kí wọ́n wá rọ́ àlá yẹn fún òun, kí wọ́n sì sọ túmọ̀ rẹ̀. Ṣùgbọ́n wọ́n rọ́ àlá yẹn, òun ò ní àlàyé kankan tó fẹ́ ṣe fún òun, òun ò lálàyé kankan tó fẹ́ ṣe fún wọn. Àwọn ni kí wọ́n mọ àlá tóun lá, kí wọ́n sì rọ́, kí wọ́n sì sọ túmọ̀ rẹ̀ fún òun. Ṣe rí i pé iṣẹ́ ńlá lélẹ́yìí, bóòlù sì lè ṣe ṣe ọ̀la mọ̀ lálà kí wọ́n á mọ̀ sọ pé sọ àlá tí mo lá o, ọ̀ya ẹ tún àlá yẹn sọ fún mi, kẹ́ wàá túmọ̀ rẹ̀ fún mi. Tí ì bá sọ jáde pàlà tí mo lá ni, bó lẹ́yìn ṣe fẹ́ mọ̀ pàlà tí mo lá jẹ́ pé ẹ sọ pé ni ẹ wá túmọ̀ rẹ̀ fún mi pé àlá yìí tá là ń sọ ni o, ètí bẹ́ẹ̀ ni o, nítorí yẹ kí n ṣe ni o. Ṣùgbọ́n ọba sọ wípé kí ni òun ò ní sọ kankan fún ọ nípa tàlà tóun lá, àti pé òun tẹ̀ ti gbàgbé gbogbo ẹ̀. So àwọn gangan fúnra wọn, wọ́n gbọ́dọ̀ lè sọ àlá tó lá fóun, kí wọ́n sì sọ túmọ̀ rẹ̀ fóun. Kò sẹ́ni kankan tó ṣe kí ni o tó lè dáhùn sí ìbéèrè ọba. Ohun kan tí gbogbo wọn sọ wípé ọba kò lè ṣe ṣe, a kò gbọ́ rí, a kò sì lè gbọ́ rí, débi pé a rí rí, kò lè ṣe ṣe. Àfi tó bá fẹ́ lọ́ra rẹ sọ wípé àlàtọ̀ láni bó ṣe lọ bó ṣe lọ ni, ìgbà yẹn la tó lè sọ ìtumọ̀ àlá yẹn fún ọ àti kí ni ìgbésẹ̀ tó láti gbé. Ṣùgbọ́n láì ṣe bẹ́ẹ̀, ẹni tí ó sì kí ni o, ẹni tí ó túmọ̀ àlá yẹn kò sí, kò sẹ́ni tó lè sọ àlàtọ̀ lá fún ọ, kò sẹ́ni tó sì lè túmọ̀ rẹ̀ fún ọ pẹ̀lú. Àfi kí ọ̀gá òfin ara rẹ̀ sí kí ni o. Ọba bá bínú, tó bá níbẹ̀ ni kí wọ́n lọ pa gbogbo wọn dànù, kí wọ́n lọ pa gbogbo wọn dànù. Òun lọ bọ́ sí ti Daniel. Daniel kò síbẹ̀ nígbà tí wọ́n ń pe gbogbo àwọn oṣó, àjẹ́, èmèrè, oníwòlíì, àwọn apidán, àwọn aláwo, gbogbo wọn jọ. Bí Daniel ti gbọ́ lọ́lọ́ wádìí pé kí ni ìṣẹ̀lẹ̀ tí wọ́n fi ní kí wọ́n lọ pa gbogbo àwọn èèyàn wọ̀nyí. Wọ́n bá sọ fún mi pé ọba lálàá, ọba sì ní kí wọ́n tú fóun, kò sì sọ àlá tó lá fún wọn, ṣùgbọ́n ẹnìkan kò lè rí àlá yẹn tú. Daniel padà lọ bá ọba láti sọ pé kó fóun ní àkókò díẹ̀, òun ó túmọ̀ àlá yẹn fún òun, ó rọ́ àlá yẹn, òun ó sì tún túmọ̀ rẹ̀ fún. Daniel mọ̀ lọ gbàdúrà sí Ọlọ́run. Ó lọ bá àwọn yòókù rẹ̀, ó ní ẹ béèrè fún àánú lọ́dọ̀ Ọlọ́run, ẹ gbóhùn sókè kẹ́ sì béèrè fún àánú Ọlọ́run, kó sọ àlá yẹn, kó sì sọ túmọ̀ rẹ̀ fún wa. Bíbélì jẹ́ kó di mímọ̀ fún wa pé kí ni ní òru yẹn kan náà, Ọlọ́run sọ gbogbo àlá yẹn pátápátá fún Daniel. Ó fi ìran yẹn hàn kedere, ó sì sọ túmọ̀ rẹ̀ fún. Ẹ wo ọjọ́ tí Daniel dá fún ọba, kò pé ìjọ́ kejì Daniel lọ bá ọba láti sọ gbogbo àlá tó lá yẹn fún, ó sì sọ túmọ̀ rẹ̀ fún. Ọlọ́run nìkan lọ́ba tí ń fi ìdáhùn béèrè ẹni fún ni ju bí ẹ̀ sì béèrè lọ fún àwọn tí wọ́n gbẹ́kẹ̀lé, fún àwọn tí wọ́n gbàgbọ́. Kò sígbà tí wọ́n ké pe Ọlọ́run sí Ọlọ́run kì í dá wọn lóhùn, tí kò sì ní fi fún wọn ju béèrè wọn lọ. Ohun tó pamọ́, ohun tẹ́nikẹ́ni ò lè rí ìdí rẹ̀, tó bá jẹ́ni tó gba Ọlọ́run gbọ́ tó sì gbẹ́kẹ̀lé, ó ké pe Ọlọ́run, Ọlọ́run yóò ṣe kíni? Yóò tú àṣírí nǹkan yẹn fún ọ, yóò sì fún ọ láǹfààní láti lè rí ìdí rẹ̀. Gba Ọlọ́run gbọ́, gbẹ́kẹ̀lé, máa gbé nínú ìfẹ́ rẹ̀. Òun nìkan ṣoṣo lòun tí kò tó ṣòro ṣe fún ènìyàn, kò ṣòro ṣe fóun. Òun nìkan ṣoṣo lẹni tí ohun gbogbo ṣe ṣe fún, tí kò sí ohun kan tó wà tó nira láti ṣe fún. Amen. Ìdí ìlà sọ wípé kí ni Jésù ṣe sọ̀rọ̀, ènìyàn ní ohun tó ṣòro ṣe wá fún, ṣùgbọ́n fún Ọlọ́run ohun gbogbo ní ṣíṣe.
Lèmi náà fi mọ́ sọ lọ́pọ̀lọpọ̀ fáwọn èèyàn wípé irọ́ ni ọ̀rọ̀ táwọn èèyàn mọ́ sọ wípé kí ni ohun tí owó bá ṣe tì ilẹ̀ ní gbé, ohun tọ́lọ̀ bá pàtì tó lóun ò ṣe mọ́ òun ní gbélẹ̀, ṣùgbọ́n ohun tówó bá ṣe tì Ọlọ́run ṣe kí ni ó lè gbé dìde tí ó sì yọrí rẹ̀. Yẹn pé ohun tówó bá ṣe tì tọ́lọ̀ bá dáwọ́lé kò lè gbélẹ̀, yóò yọrí sí rere. Àwọn kan tiẹ̀ mọ́ sọ wọ́n pa àwọn kan ní àwọn aláṣekù àbí àwọn aláṣepatì ní ìmọ̀ ọkọ̀ tí wọ́n mọ́ pè wọ́n. Ọlọ́run ò sí nínú aláṣekù, Ọlọ́run ò sí nínú aláṣetì, Ọlọ́run ò sí nínú bẹ́ẹ̀ tí pé aláṣekù síbi kankan náà aláṣepé ni. Yé gbẹ́kẹ̀lé ohunkóhun kan, yé gbẹ́kẹ̀lé ènìyàn kénìyàn kan, yé gbẹ́kẹ̀lé agbára kan agbára kan, yé gbàgbọ́ nínú ènìyàn, yé gbàgbọ́ nínú agbára kágbára kan, ṣùgbọ́n gbàgbọ́ nínú Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀. Gbẹ́kẹ̀lé Ọlọ́run àti ọ̀rọ̀ rẹ̀, mọ́ rìn nínú ìfẹ́ rẹ̀, mọ́ ṣe gbogbo nínú àṣẹ rẹ̀. Ó sì rí wípé nígbà gbogbo gbogbo tó bá béèrè ó sì mọ́ rí gbà. Kì í ṣe pé ó rí tó béèrè gbà, ó tún rí gbà ju tó béèrè lọ yìí. Daniel béèrè fún àlá tó bá lá, ó sì béèrè fún ìtumọ̀ rẹ̀, ṣùgbọ́n a fi ìran tí ọba lá fi rán Daniel, a tún sọ ìtumọ̀ rẹ̀ fún, a tún sọ kí ni àwọn nǹkan tó tún tọ́ tó tún yẹ láti ṣe, àwọn ìgbésẹ̀ tó yẹ láti gbé nípa rẹ̀ fún. Kọ́ wa tún tán síbẹ̀. Ọlọ́run wa tún fi fún Daniel láti wá sí kí ni láti ti pa ṣe èyí tún di ẹni tí ó tún di gbígbéga sí ju tá àtẹ̀yìn wa lọ. Kó lè bá mọ̀ yìí pé kí ni Ọlọ́run ìmọ̀ fi fún ènìyàn ju tíyàn béèrè lọ ni, kì í fún yàn ní rẹ́gí tíyàn béèrè. Gbogbo tọ́lọ̀ síbi fi fún yàn ni ìmọ̀ fi gbé ènìyàn ga ni, ìmọ̀ fi bọ́lá fún yàn ni, ìmọ̀ fi mú ẹwà àtògbò rẹ̀ búyọ̀nù ayé ènìyàn ni, ìmọ̀ fi sọ ènìyàn di ológun àgbáyé ni. Ìtẹ́nikẹ́ni ò lè gbà, ìtẹ́nikẹ́ni ò lè bàjẹ́, ìtẹ́nikẹ́ni ò lè sí kíni dí lọ́wọ́ àbí gbé pamọ́ àbí dáṣọ bò. Gba Ọlọ́run yẹn gbọ́, gbẹ́kẹ̀lé, gbé nínú ìfẹ́ rẹ̀, mọ́ rí nínú ìlànà rẹ̀, ó sì rí wípé gbogbo béèrè rẹ̀ lójoojúmọ́ ọmọ rí wọn gbà ju bó sì máa béèrè lọ. Má gbàgbé o, ó lè béèrè kọ́ mọ́ rí ìtò béèrè gbà, kò túmọ̀ sí wípé kí ni Ọlọ́run ò gbọ́ tirẹ̀ o. Ó lè ṣe é ṣe kọ́ pé kí ni ìtò béèrè àkókò tó yẹ kó tẹ̀ lọ́wọ́ ní òtítọ́, mọ́ tẹ̀síwájú láti mọ́ ọ̀rọ̀ náà létí. Ìtorí irú kan báyìí àti irú àwọn ètò báyìí tó yẹ pé kí ni ìgbà tí ẹ bá béèrè tí èyí sàkókò yẹn ò kì í fi fúnni ló fi sọ wípé kí ni ẹ máa rán mi létí ọ̀rọ̀ àjọsọ wa lóòrèdóòrè. Ọlọ́run nìyẹn, ẹ máa rán mi létí, wọn náà máa rán létí títà kó yẹn ò fi pé. Àwọn ọmọ Ísírẹ́lì wọ́n wà nílẹ̀ Egypt, wọn ọ̀rọ̀ náà létí wípé tẹbí ọdún tó bùkún fún wa ni ọdún yẹn mọ̀ ti pé. Ọlọ́run sì kíni ó sì fi wọ́n síbẹ̀, wọ́n wọ̀ wọ́n bá ṣe tiẹ̀ lọ títí dijọ́ tí wọ́n gbin, tí wọ́n yanu, tí wọ́n pariwo, tí wọ́n ké pe Ọlọ́run nítorí pé kíni ara tó tù wọ́n kò tù wọ́n mọ́. Ọlọ́run á sọ pé à ẹ̀yẹ ìsún wà bẹ́ẹ̀ ó yẹ kẹ́ ti kúrò bẹ́ẹ̀ tipẹ́tipẹ́. Tí wọ́n bá ké, tí wọ́n bá gbin, wọ́n bá tún wà bẹ́ẹ̀ dì sí. Bó yẹ pé lóòótọ́ Ọlọ́run rántí ìlérí àti májẹ̀ pẹ̀lú Abraham láti mú ọkú mẹ́, ṣùgbọ́n àkókò tó mú ọkú nìkan ni ó sì kí n lé ọmọ ọkú. Ṣùgbọ́n Ọlọ́run fàyè sílẹ̀ fún wọn káwọn kankan wọ́n ké, wọ́n ké pé ìta àwọn ṣe ìyá yìí ó tó gẹ́. Ọlọ́run sì kí ni ó dá wọn lọ, ó sì mú wọn kó lóko ẹrú, ó gbà wọn pẹ̀lú agbára ńlá. Kò gbà wọn nìkan, ó tún mú wọn dé ilẹ̀ lérí, ó tún gba gbogbo ilẹ̀ tó tọ́ sí wọn tó búra fún bàbá wọn Abraham, ó gbàgbọ́ ẹ̀ fún wọn láìpẹ́ ọyọ kan, ó tún gbà lé fún wọn láì lo ọkọ̀, idà àbí ohun kankan. So máa rọ́nà létí níta àwọn kan tó ń béèrè yẹn tí ò ti tẹ̀ lọ́wọ́, nítorí pé kí ni a ṣe jẹ́ kí n fún ọ lápẹẹrẹ ẹni tí ń lọ léèwé tí ò tí kàwé tán, tí ò tí wọ ọmọ ọdún 10, ti sọ pé òun fẹ́ ra bàálù, sọ̀rọ̀ pé Ọlọ́run lè dá lóhùn. Ó lè ọtọ́ sí kó ra bàálù, ṣùgbọ́n pẹ̀lú ọjọ́ orí rẹ̀ yẹn, Bàálù kọ́ lọ́kàn, àwọn kan tó kàn pọ̀, àwọn kan tó yẹ kó mọ̀ pọ̀, àwọn kan tó yẹ kó ṣe pọ̀ kó lè pé yọ̀kan bàálù. Tọ́lọ̀ bá fún ní bàálù lákòókò yẹn, bàálù yẹn náà ni ó tètè pa. So bọ́lọ̀ ń ṣe rí nìyẹn, kì í fi kò ní fi fún àwọn kan tó tọ́ sí ní àkókò yẹn tó wà lọ́wọ́ ọdún 10 yẹn títí pẹ̀lú ọjọ́ orí ẹ̀ bí ṣe bá ṣe ga sí títí ó fi tó àkókò tó fi tó ọjọ́ orí tó yẹ kó ra bàálù yẹn lọ́lọ́run mọ̀ fi fún. Nígbà tó bá wọ ọjọ́ orí tó yẹ kó ra bàálù yẹn, ìgbà lọ́wọ́ tó wá sí kíni, Ọlọ́run fi àǹfààní àti gbogbo tó nílò láti fi ra bàálù, Ọlọ́run fi lé lọ́wọ́. Bí Ọlọ́run ṣe rí nìyẹn. Ọlọ́run kì í ṣe ènìyàn, bẹ́ẹ̀ ni kì í ṣe bí Sátánì tó yẹ pé kíni jíjẹ kó wọ̀ bá ayé ènìyàn jẹ́ ni. Kò sí tóbi lọ́wọ́ rẹ̀, kò sí kan tó fẹ́ kàn wípé kíni ẹ bẹ́ẹ̀ ti pé ọ̀tọ̀ àbí kọ̀tọ̀. Òun gangan kò rí fún yẹn ní nǹkan tó dáa tẹ́lẹ̀, àti pé gbogbo iṣẹ́ tẹ̀lé pé kó wọ́n sá ti mọ̀ ṣe bí ó sì mọ̀ bá ti ènìyàn jẹ́. So kó lè bá ní gbé, kó lè bá jàre rẹ, kí gbèsè rẹ kó lè bá wà lọ́rùn rẹ ní ó fi tètè dá ọ lóhùn. Tó bá ti dá ọ lóhùn báyìí, ọ̀rọ̀ tó bẹ́ẹ̀ tó sọ pé kíni, tó bá kíyèsí, kò ní sọ fún ọ wípé àwọn ewu tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ ọmọ sọ fún ọ pé kò séwu, kò sí wàhálà, fọkànbalẹ̀, ìrọ̀rùn lọ bá dé. Nígbà tó bá ti wọ̀ tán, tó ti ṣe kinní tán, tí ò ṣe padà sí ìgbà yá, àmọ́ sọ fún ọ wípé wá ìkàn báyìí, ìkàn báyìí, ìkàn báyìí, ìkàn báyìí léwu tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ o. Ọ sọ pé àtàtì báyìí pé ò ṣe mọ́, ọ sọ pé kò sọ̀rọ̀. Ṣùgbọ́n Ọlọ́run kò rí bẹ́ẹ̀. So gba Ọlọ́run gbọ́, gbẹ́kẹ̀lé, gbogbo ìbéèrè rẹ lórí gbà ju bí o ṣe béèrè lọ, nítorí pé kíni, Ọlọ́run yóò mọ̀ fi fún ọ nígbà gbogbo ju gbogbo ìbéèrè rẹ lọ. Bẹ̀rẹ̀ láti oṣù karùn-ún lọ, bẹ̀rẹ̀ sí ní jó, bẹ̀rẹ̀ sí ní yọ, tó pé gbogbo ìbéèrè ọjọ́ pípẹ́ wá, Ọlọ́run nínú àánú àti oore-ọ̀fẹ́ rẹ̀, ó bẹ̀rẹ̀ sí fi lé ọ lọ́wọ́, ó bẹ̀rẹ̀ sí fi tèmi lé mi lọ́wọ́, ó bẹ̀rẹ̀ sí fi ti kálukú lé lọ́wọ́. Kálukú bẹ̀rẹ̀ sí dẹni tó ṣe kiri tí ọmọ tinú ògùn kan bọ́ọ̀lù kan olúgbẹ̀ka bọ́ọ̀lù kan olùṣèré bọ́ọ̀lù olúbùkún bọ́ọ̀lù bùkún. Gbogbo tí ń ṣe ẹ̀gàn àti àbùkù ayé nìkankan wa, ó ti di ohun ìtàn. Ṣùgbọ́n mo ń gbàgbé wípé kíni, ìwé òfin ò gbọ́dọ̀ kúrò ní ẹnu rẹ̀, máa ṣàṣàrò rẹ̀ ní ọ̀sán àti ní òru. Má gbàgbé wípé kíni, àwọn ìgbésẹ̀ kan wà tọ́lọ́run ti là tó ti là sílẹ̀ wípé kíni yóò sì ṣe bí wọ́n bá farabalẹ̀ tí o sì kíyèsí ohun Olúwa Ọlọ́run rẹ̀ láti bọ́ ṣe gẹ́gẹ́ bí ohun tó pa láṣẹ fún ọ. Tó bá ti lè kíyèsí àwọn wọ̀nyí, ìyókù yẹn ìrọ̀rùn ló bá dé, gbàgbé lórí rẹ̀. Orí ìgbà gbogbo lèmi mọ́ ń yọ̀, ìgbà gbogbo ni mo mọ́ dunnú, ìgbà gbogbo lórí mi mọ́ wú láti mọ kí bàbá yẹn, láti mọ iyì bàbá yẹn lórí, torí pé kíni, mo ní ìdánilójú àti èyí tó dájú nínú rẹ̀ wípé kíni, gbogbo tí mo béèrè, gbogbo tí ayé mi fẹ́ yóò fi lé mi lọ́wọ́. Lóòótọ́ lónìí ó kù díẹ̀ káàtó, ṣùgbọ́n mo mọ̀ pé kíni, ń bọ̀ wá tó nítorí wá kún àkúnwọ́dà sílẹ̀ tó bẹ́ẹ̀ jáì kò ní sí gbà wọ́n, tí ó jáì kò ní sí láti lè gbà wọ́n ní ọ̀la, nítorí pé kíni, Ọlọ́run olóòótọ́ àti olódodo sọ̀rọ̀ rẹ̀, ó sì fi ń fúnni ju béèrè rẹ̀ lọ. Ní orúkọ ti Jésù Kristi ti Násárẹ́tì, agbára àti okun ìmísí àwọn bá ti máa ṣe yé èyí tí a fi lè mọ tẹ́lẹ̀ kọ̀ọ̀kan fi lè mọ dó nínú òfin Ọlọ́run, nínú àná rẹ̀, tá sì lè mọ gbàgbọ́ nínú rẹ̀ lóòótọ́ àti lódodo, èyí tá sì lè mọ gbẹ́kẹ̀ lóòótọ́ àti lódodo. Ǹjẹ́ pé gbogbo ìbéèrè rẹ̀ kọ̀ọ̀kan wa, kálukú wa yóò mọ rí tiẹ̀ gbà ju ìbéèrè rẹ̀ lọ. Ẹ̀rí ẹ̀ yóò sì mọ jẹ́ tẹnì kọ̀ọ̀kan wa àti ní dẹni ìjákulẹ̀ láì. Ọlọ́run yóò gbé wọ ẹnì kọ̀ọ̀kan wa ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀. Mo sọ wípé ṣe, nítorí pé ìwọ lélẹ́ ti gbáròyè títí rẹ̀ kò wo láti gbọ́. Òun gbọ́ tèmi nígbà gbogbo, ó sì fi fún mi ju béèrè mi lọ. Ó sì tún gbọ́ tèmi, ó tún gbọ́ tèmi ní àwòrán yìí, ó sì tún fi fún mi ju béèrè mi lọ ju tàtẹ̀wá lọ. Bàbá, mo sọ wípé ó ṣe, gba ọpẹ́ àti àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, mo gbé orúkọ rẹ̀ ga. Àkìkìtàn, mo yìn ọ́ lógo, mo sọ pé ó ṣe, ìwọ létí gbárùyè tí etí rẹ̀ kò wo láti gbọ́ tàwa àyànfẹ́, nítorí pé wọ́n gbọ́ tèmi nígbà gbogbo, ó sì fi fún mi ju béèrè mi lọ. Bẹ́ẹ̀ ni àìní ìwọ tún ti bẹ̀rẹ̀, ó tún bẹ̀rẹ̀ gbọ́ sí èmi, àìní ó sì tún fi fún mi, ó tún mọ fi fún mi ju béèrè mi lọ ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́ nígbà gbogbo. Mo sọ wípé o ṣé bàbá, mo sọ wípé o ṣé ọmọ, mo sọ wípé o ṣé ẹ̀mí mímọ́. Àjùlọ bàbá, gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ, gba ọpẹ́ àti ìyìn. Olóòrọ̀fẹ́, gba ọpẹ́ àti títí èmi ọmọ yìn ọ́, nítorí pé nígbà gbogbo lèmi ọmọ kékọ̀ọ́, ìgbà gbogbo lè ó sì mọ fi fún mi ju béèrè mi lọ. Ògo, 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 ìyìn ọlá àtúpẹ́ ní fọwọ́ ọpẹ́ àtúgbò ní fọwọ́ yá bàbá, gba ọpẹ́ àti ìyìn mi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Gbogbo ẹjọ́ lórí ẹsẹ̀ yín. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, Mo mọ rírì oore rẹ nínú ayé mi, èyí tó jẹ́ pé kò sígbà tí mo ké pè ọ́ tí ìwọ kò fi fún mi ju béèrè mi lọ. Èyí tí mo sì tún nígbàgbọ́ àti dájú nínú ẹ pé èmi tó ń ké pè ọ́, ìwọ tún mọ fi fún mi ju béèrè mi lọ láì àti láíláí ju tí àtẹ̀yìnwá lọ. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìyìn, ògo, ọlá àti ọpẹ́ ni mo dá padà sọ́dọ̀ rẹ. Ayérayé ò bàbá ọmọ ṣe o, èyí fún gbogbo fífún tó fi fún mi àyíjú béèrè mi lọ nígbà gbogbo. Èyí tó yẹ pé kí ni ọkàn mi sì tó balẹ̀, ayọ̀ mi sì tó kún láti mọ yọ̀, láti mọ yorùbá, láti mọ gbórúkọ rẹ ga. Ìtòrí pé títí ṣe àdíjú gbogbo béèrè mi lọ, ìwọ sì tó fi fún mi jù bẹ́ẹ̀, ìwọ sì fi fún mi jù nígbà gbogbo. Bẹ́ẹ̀ ni ìwọ tó fi dáhùn béèrè mi fún mi jù àti wá lọ. Bẹ́ẹ̀ ni ìwọ yóò sì mọ fi fún mi títí láì àti láì nígbà gbogbo ní gbogbo ọ̀nà. Ògo, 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 ìyìn, ọlá àti ọpẹ́ ní forúkọ rẹ. Ọpẹ́, ìyìn àtògo ní forúkọ ẹ̀rù ọba àwọn ènìyàn. Bàbá gba ọpẹ́ àti ìyìn. Alágbàjùlọ gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn. Èmi àtọ́gbẹ́ gba ọpẹ́ àti ìyìn. Èmi àdé mọ́bẹ̀rẹ̀ ọmọ ṣí o. Ológo jùlọ ọmọ ṣí o. Olóòfẹ́ ọmọ ṣí o. Ìtòpé ju àwọn béèrè mi lọ, àìníwọ̀ fi fún mi. Bẹ́ẹ̀ ni ìwọ sì mọ fún mi tí ẹ̀rí pẹ̀kú ju tàtí wá lọ ní gbogbo ìbéèrè mi. Ní mímọ́ jùlọ gbogbo orúkọ rẹ mo yọ̀ lógo, mo sọ wípé o ṣé. Àjùlọ bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Mo mọ rírì rẹ nínú ayé mi, nítorí wípé kí ni bí n tiẹ̀ mọ̀ béèrè, bí n tiẹ̀ pé, bí n tiẹ̀ yẹ, ṣùgbọ́n gbogbo ìbéèrè mi pátápátá, ìwọ fi fún mi ju béèrè mi lọ. Bẹ́ẹ̀ ni ìwọ yóò sì mọ fi fún mi ju béèrè mi lọ. Pẹ̀lú bí mo ṣe jẹ́ aláìmọ̀àdúrà gbà tó, pẹ̀lú bí mo ṣe jẹ́ aláìpé, aláìyẹ tó, pẹ̀lú bí mo ṣe ń wí bàtàbàtà àti bòtòbòtò tó, bàbá gba ọpẹ́ àti ìyìn mi. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ lógo Ọlọ́run ayérayé, mo gbórúkọ rẹ ga Jésù Kristi alágbàwí. Mo yìn ọ́ lógo ẹ̀mí mọ́ olùtòló fún ìṣe ayọ̀kan bàbá, mo mọ̀ sọ wípé ṣe nítorí wípé àìgbígbọ́ ẹ̀yin gbọ́, gbígbà ẹ̀yin gbà, àìdídáhùn ẹ̀yin sì dáhùn fún mi tí ìbéèrè mi yájú béèrè mi lọ. Ní orúkọ Jésù bàbá mo bẹ̀ mọ́ sọ pé ṣe ẹ̀gbọ́n ọpẹ́ àti ẹ̀mí. Bébí ò tiẹ̀ mọ̀ béèrè, bébí ò tiẹ̀ pé, bébí ò tiẹ̀ yẹ, àì bí mo ṣe ń wí bàtàbàtà àti bòtòbòtò tó, síbẹ̀síbẹ̀ ẹ̀yin sì fi fún mi ju béèrè mi lọ, ẹ̀yin fi fún mi ju dá mi lọ. Bẹ́ẹ̀ ni ẹ̀yin ó sì mọ̀ tún fún mi ju béèrè mi àti dá mi lọ nígbà mi lọ́jọ́ gbogbo, lọ́jọ́ gbogbo, lọ́jọ́ ayé mi gbogbo, nípa agbára àti àṣẹ yìí ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́. Mo sọ wípé ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ. Mímọ́ mọ̀jọ àgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Àjùlọ bàbá ọmọ ṣé o, ológo jùlọ ọmọ ṣé o, olóòrọ̀fẹ́ ọmọ ṣé o, èyí mi mọ̀ṣẹ̀ bẹ́ẹ̀ ọmọ ṣé o. Mímọ́ mọ̀jọ ìyìn, ògo, ọlá àti pẹ́ ní forúkọ rẹ, ọpẹ́, ìyìn àtògo ní forúkọ rẹ. Ẹrù ọba àwọn èrò àgbà ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo, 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 ìyìn láti pẹ́ ní forúkọ rẹ. Mímọ́ mọ̀jọ mo sọ pé ṣé, àti mo sọ pé ìyìn ní forúkọ rẹ, mo sọ pé ṣé, mo ní ìyìn àtògo ní forúkọ rẹ. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, èmi dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ̀ fún dídáhùn tí wọ́n dáhùn sí ìbéèrè mi ju bí mo ṣe mọ̀ béèrè lọ. Fífi fún mi tí wọ́n fi fún mi ju ìbéèrè mi lọ, ju àní bí mo ṣe màdúrà gbà lọ. Ìtọ́ wa sọ mi jẹ́ tó ń gbòòrò, tó ń gbilẹ̀, tó ń tayọ, tó ń ga sí ní ọ̀tún lójoojúmọ́ nínú ògo, tó ní àṣírí àtọ́ga tẹ́lẹ̀ pé tó ní ojú wọn ní ọ̀tún ní ọ̀tún rere nínú ògo. Mímọ́, mímọ́ ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn. Àdúrà ọpẹ́ rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Gbogbo ògo ni mo dá padà sọ́dọ̀ rẹ̀, gbogbo yìí mo dá padà sọ́dọ̀ rẹ̀, gbogbo ọlá ni mo dá padà sọ́dọ̀. Mo sọ wípé o ṣé bàbá, ọmọ, ẹ̀mí mímọ́. Èyí fún dídáhùn tí wọ́n dáhùn sí ìbéèrè mi ju ìbéèrè mi lọ, àìfúnfún tí wọ́n fi fún mi ju ìbéèrè mi lọ, àìtọ́ bẹ́ẹ̀ gẹ́gẹ́ pé nígbà gbogbo ní ọjọ́ gbogbo tí gbogbo tó fi jẹ́ ti wá bá tó fi jẹ́ lọ́run, àìgbígbòòrò èmi ń gbòòrò ní ọ̀tún ní rere sí, àìrírò ògo ni, àìgbígbinlẹ̀ àìdèmí gbilẹ̀ ní ọ̀tún ní rere sí nínú ògo ni, àìtẹ́yọ̀ èmi tayọ ní ọ̀tún ní rere sí nínú ògo ni, bẹ́ẹ̀ ni lékè èmi lékè sí ní ọ̀tún rere nínú ògo ni, tí gbogbo agbára ní tó fi jẹ́ Ọlọ́run, Ọlọ́run ògo, Ọlọ́run ìgbogbo orúkọ rẹ̀, mo sọ pé ó ṣe gba ọpẹ́ àti ìyìn mi. Ọlọ́run ògo, Ọlọ́run yìí, Ọlọ́run ayé, mo sọ pé ó ṣe bàbá gba ọpẹ́ àti ìyìn mi. Ògo ní forúkọ rẹ bàbá, ògo ní forúkọ rẹ ọmọ, ògo ní forúkọ rẹ mọ́ àtòbí bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn. Èyí fífún tí wọ́n fi fún mi ju béèrè mi lọ, àìbí mo ṣe mọ̀ gbà tó, àìbí ṣe mọ̀ gbà tó, àìbí mo ṣe gbọ́ tàbátàbó tó, àìbí mo gbà gbogbo padà sọ́dọ̀ rẹ̀. Ètò pé ìjù béèrè mi lọ, àní wọ́n fi fún mi lọ́pọ̀lọpọ̀. Bẹ́ẹ̀ ni àní wọ́n sì mọ̀ fi fún mi, àní wọ́n sì mọ̀ dá mi lójú bó sì mọ̀ béèrè lọ. Ògo ní forúkọ rẹ, ìyìn ní forúkọ rẹ. Èyí tó fi sọ mi ti gbígbòòrò, àìnílò ògo náà láti tó bẹ́ẹ̀ lágbára lọ, àìjú bó sì mọ̀ béèrè lọ. Èyí tó fi sọ mi ti tayọ nígbà gbogbo nínú ògo tó ká tó jẹ́ lọ nípa agbára àtàṣe nínú àánú àtòfẹ́ mọ́ sọ gbogbo ṣí bàbá ọmọ ẹ̀mọ́ gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn. Ògo, ògo, ìyìn láti pẹ́ ní forúkọ rẹ. A gbàdúrà Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run àánú, àánú ni mo béèrè fún. Èmi ò ní àwáwí kankan tí mo fẹ́ ṣe níwájú rẹ. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, sọ mi di mímọ́. Àdúrà rẹ dà. Ní orúkọ Jésù Kristi, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Àánú ni mo béèrè fún, Ọlọ́run àánú. Oore ọ̀fẹ́ àti ọ̀dọ̀ mo béèrè fún ayé rẹ, bàbá mi mọ́. Ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ṣàánú fún mi, dárí gbogbo orúkọ Jésù mi, sọ mi di mímọ́. Ṣàánú fún mi ní gbogbo orúkọ Jésù àtàyè mi, sọ mi di mímọ́. Tí gbogbo agbára àti tóbi bàbá láti orí tèmi wá bójú rẹ, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ di mímọ́. Nítorí ògo àti ìlógo rẹ, bá sọ mi di mímọ́. Àì fún ògo àti ìlógo rẹ, bá sọ mi di mímọ́ pátápátá. Olúwa bàbá ti gbé náà, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, ó yá ní gbogbo orúkọ Jésù mi nù, ó yá sọ mi di mímọ́ fún ògo àti ìlógo rẹ. Ayé mi, ó yá kọ́bọ̀ kún fún àgbébọ̀ rẹ, ayé kọ́ kún fún ìfẹ́ rẹ, ayé kọ́ kún fún ògo àti ìlógo rẹ. Bàbá, ṣàánú fún mi, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Bàbá, dárí gbogbo ẹ̀ṣẹ̀ mi jì mí, Olúwa sọ mi di mímọ́. Ní gbogbo orúkọ Jésù mi, Olúwa sọ mi di mímọ́ nípa àánú àti ìrọ̀fẹ́ tó ga jù. A gba àdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun ní ẹ̀jẹ̀ Jésù Kristi ṣe fún mi ju ti tàtẹ̀yìnwá lọ. Pátápátá sọ mí di mímọ́ nínú rẹ nípa agbára tó wà nínú ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Pátápátá, Ọlọ́run, gbogbo tí ń ṣe àwọn àkọsílẹ̀ gbogbo dáadáa, gbogbo ìta akọ, ìta nǹkan àbí tá tó lè mọ ọkọ nípa tèmi kó di píparí lákùsíbi kankan nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ nínú ẹ̀jẹ̀ tí wọ́n ṣe fún mi yìí. Gbogbo tí ṣiṣẹ́ àṣeparí àwọn kàní ẹgbẹ́ bó ẹni kòkòrò ni àláì àti láì gbogbo náfààní àti lè rúra mọ́ débi kí wọ́n sọ pé wọ́n ò lè gbé ìgbésẹ̀ kan ibi nípa tèmi mọ́. Ìyẹn pé kí wọ́n tún máa há bó ṣe ká sínú àwọn àti ibi tí àbí ibi tí wọ́n wà lọ, kí wọ́n tún máa jẹ́ àtẹ̀pá láì àti láì bí wọ́n ṣe jẹ́ lọ ní àtẹlẹsẹ̀ mi. Nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tí wọ́n ṣe fún mi ní ẹ̀jẹ̀ Jésù Kristi ni. Ọlọ́run, lábẹ́ bó ti wù kórí, mo fẹ́ mọ́kàn rídìí ayé mi, wájà mi rídìí ayé mi, gbogbo tí ó fògo àti fún Ọlọ́run aláyè kójú ìfà tútù gbogbo gbogbo, kójú fífọ̀dà pátákó rẹ̀ mi láì orúkọ tó kéré jùlọ nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ẹ̀jẹ̀ Jésù Kristi ni èyí tí wọ́n ṣe fún mi ni. Ayé mi kò sì di mọ́ pátá ní gbogbo ọ̀nà, ní gbogbo ojú ayé mi, kí n máa jẹ́ iyọ̀ àti ìmọ́lẹ̀ rere fún ògo àti ìlógo rẹ, fún ènìyàn gbogbo, àwùjọ gbogbo, agbègbè gbogbo, orílẹ̀-èdè gbogbo, ànígun mẹ́rin àgbáláyé pátápátá, ibikíbi ó kó òkè rẹ wà, kí n máa jẹ́ ìmọ́lẹ̀ àti iyọ̀ rere. Ìjẹ́ pé nípasẹ̀ tèmi ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn wọ́n mọ̀ ní orúkọ lógo ìjọba ọ̀run pẹ̀lú kọ́mọ̀sì bọ́ sọ̀rọ̀ mọ́ mi lọ́wọ́ ní gbogbo ọ̀nà lábẹ́ bó ti wù kó rí. Ọlọ́run túbọ̀ mọ́ dá mi láre, jẹ́ kí n mọ̀ dá láre gbà, kí sì mọ̀ jẹ́ ìdá láre nípasẹ̀ ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tún náà ẹ̀jẹ̀ tí wọ́n ṣe fún mi níwájú ènìyàn gbogbo, níwá nínú gbogbo tí wọ́n bá ti ní gbogbo ọ̀nà mi nínú àti gbogbo ní gbogbo dáwọ́lé mi tí wọ́n gbà tó fi jọ́ Ọlọ́run ni. Ọlọ́run, oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtàtìlẹ́yìn rẹ àti ọ̀nà rere àti tìǹà gbogbo kí tó àmọ́ rí ìgbà tí mo ṣe gbà lọ nínú ògo tó ga tó lè gbé tó lọ, kí tí mo fún, kí tí mo gbé, kí tí mo lékè, kí tí mo tayọ. Àní bí ọjọ́ àti òòrùn ṣe yọ tuntun lójoojúmọ́ tí ẹnìkan lè dá wọn lọ àbí tí wọn lọ àbí tí wọn lọ gbé wọn pamọ́ ni, bẹ́ẹ̀ náà ni kí n mọ yọ tuntun, kí n sì mọ gbẹ̀rẹ̀ ní ògo tuntun lójoojúmọ́, kí ìjẹun tí yóò sì gbé pamọ́, tí yóò sì dáwọ́, tí yóò sì dé lọ́nà, tí yóò sì takò nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun tí wọ́n sì fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, ẹ̀jẹ̀ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi, ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bàbá, ìrìbọmi ìwẹ̀nùmọ́ ọ̀tun mo béèrè fún, ó yá ṣe fún mi nínú ẹ̀jẹ̀ Jésù Kristi pátápátá. Mímọ́ mímọ́ ológo jùlọ, mo béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun sẹ̀ ju ti àtẹ̀wá nínú ẹ̀jẹ̀ Jésù bá ṣe fún mi ní ọ̀tun. Àdìbò béèrè fún ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun, yá ṣe fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi tí mo wá tó fi jọ ní orúkọ Jésù Kristi. Bẹ́ẹ̀ bá mọ̀jọ́ nínú ẹ̀yà kejì mọ́ pápátá nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ ọ̀tun tí wọ́n ṣe fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayé mi kò tó mọ́ pátápátá fún ògo àti ìlógo rẹ̀ ṣe nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tí wọ́n ṣe fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Mímọ́ mímọ́ jọ àyè gbogbo tí ó ṣe àwọn àkọsílẹ̀ gbogbo àdá gbogbo pátá, èyí tá a kọ nípa àbí tá a kọ àbí tá a kọ nípa nípa tèmi rẹ̀ àti wọ́n tó àtẹ̀yìn tí kò àti gbogbo àti gbogbo tá a kọ sí àti ohun tá a kọ gbogbo kí wọ́n di pé pátápátá ní orúkọ Jésù Kristi nípa ìrìbọmi àti ìwẹ̀nùmọ́ tí wọ́n ṣe fún ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé Ọlọ́run lógo jùlọ, ó gbogbo tí ṣiṣẹ́ ṣe padà àwọn kàní ikọ̀ ibi gbogbo gbogbo àti síta ìjàkèrè gbogbo pátá, Wọn kí wọ́n tún á sínú ẹ̀wọ̀n àti gbègbè tí wọ́n bàjẹ́ tí wọ́n lọ, kí wọ́n tún jọ wọn àtẹ pápápátá yẹ́nyẹ́ ní àtẹ̀sẹ̀ pápá ní àyà tí láyé àǹfààní àti ìwà kọ́mọ̀sì ṣí fún wọn pápá àgbélé àwọn bó ti wù kó ní mọ́tò débi wọ́n lè di ogun àbí ọlọ́run kan mìíràn fún nípa tèmi mọ́ nípa èrè bọ́bí àti ìwé mọ́ tí wọ́n ṣe fún nínú ẹ̀jẹ̀ Jésù Kristi. Ayérayé bá ọbẹ̀ ẹ̀mí mímọ́ ní orúkọ Jésù Kristi títà àtẹ̀wọ́n wájà ayé mi rí ayé mi ní gbogbo ọ̀nà lábẹ́ àkókò bó ti wù kó rí ní ti pàtì kókò. Olúwa kiri àwọn kan tó wà nínú ayé mi tí ó fowó tí wọ́n lòdì fẹ́ sí, àìkiri àwọn kan tí ó kò dùn mọ́ ọ̀nà tó wà nínú ayé mi tí gbogbo tí gbogbo akó di fífà dànù, àti gbogbo tí gbogbo kó di fọ́ọ̀lù kó lu ayé mi, eruku kan tó kéré jùlọ àìkọ́mọ̀sí sẹ́kù gbogbo kó sì di orúkọ pátá, àìkébí ó sì di mọ́ pátá fún àti inúgo rẹ̀, àìkéde mọ́ pátá fún àti inúgo rẹ̀ nípa èrè bọ́bí àti ìwẹ̀ nígbà ọ̀tún rẹ̀ èyí tí wọ́n ṣe fún bí ẹ̀jẹ̀ Jésù Kristi tọ́sán ní káfáàrí tọ́sán ní káfáàrí ni gbégbá mọ̀jọ àní gbogbo ojú ayé mi sẹ̀ kí n bá jẹ́ ìmọ́lẹ̀ iyọ̀ rere àì tó ń pọ̀ tó ń gbòòrò tó lágbára tó sì dára jùlọ àní fún ògo àti ìlógo rẹ̀ níwájú ènìyàn gbogbo, fún àwùjọ gbogbo, fún àgbègbè gbogbo, fún orílẹ̀-èdè gbogbo, fún àgbélé gbogbo, fún gbogbo ike tẹ̀sẹ̀ bá tẹ̀sẹ̀ fún orílẹ̀-èdè àgbáyé pátá nípa agbára àtàṣẹ ní òru ọdún Jésù Kristi nípa èrè bọ́bí àti ìwẹ̀ tí wọ́n ṣe fún ẹ̀jẹ̀ Jésù Kristi ni ayélujára gbogbo kẹ́bi ìjọ gbogbo ọjọ́ ayé mi àìkébẹ̀ mọ̀ jẹ́ àní ohun ìdùnnú àwòkọ́ṣe rere àìfọ́gbà àti ìlógo rẹ̀ fún ènìyàn gbogbo àtàwùjọ gbogbo àtàgbè pátá ìjọba olùkọ́ kọ́ bá sì bọ́ sọ̀rọ̀ mi lọ́wọ́ nípa èrè bọ́bí àti ìwẹ̀ tí wọ́n ṣe fún ẹ̀jẹ̀ Jésù Kristi bàbá àti ìṣẹ̀jẹ̀ padà ẹ̀jẹ̀ mímọ́ ni bàbá àìní orúkọ Jésù Kristi júdà àjẹwọ́ ya túbọ̀ dàmú láre gbàgbé mẹ́ta láre gbà kí tó bá jẹ́ ìdáláre níwájú ènìyàn gbogbo àní gbogbo lórí gbogbo ọdún nínú àwọn gbogbo tó máa ṣe àní gbogbo nínú àwọn gbogbo nínú àti nínú gbogbo ìgbésẹ̀ pátá nípa èrè bọ́mi ni àti ìwẹ̀ náà tí wọ́n ṣe fún inú ẹ̀jẹ̀ Jésù Kristi tọ́sán nìkan báyìí tí ṣe ìjọba ìjọba bàbá jẹ́ bàjẹ́ ni ní orúkọ Jésù Kristi àyè kó sì mọ̀ fọ́ ní ògo ní ìgbéga ní ògo rẹ̀ tí wọ́n lọ mímọ́ mọ́jọ ní orúkọ Jésù Kristi. Oore ọ̀fẹ́, àánú, ojú rere, ìrànlọ́wọ́ àtọ̀nà rere àti ti ènìyàn gbọ́ pátá àìdínkù bẹ́ẹ̀ gbẹ́rẹ́ akitúbọ̀ wọlé wọn bó ṣe rí gbà lọ nípa oore bọ́bí àti ìwẹ̀ mímọ́ àìlú ẹ̀jẹ̀ Jésù tí wọ́n ṣe pátá gbọ́ bá tó fi jọ́ lọ́rùn rẹ̀ ayé mi yà kó àbọ̀fọ̀ ní ògo, àìkọ́mọ gbilẹ̀ ní ògo, àìkọ́mọ gbòòrò ní ògo, ó sì mọ yọ tuntun nínú ògo tó ga tuntun ọjọ́ ìgbẹ́ tó rà ní òtún lójoojúmọ́ àti ẹbí àti ayé mi àṣẹ ìṣàṣojú àbí àti bó ṣe mọ́ pátá wá nípa agbára àti àṣẹ rẹ̀ gẹ́gẹ́ bí oòrùn àti ọjọ́ ṣe yọ tuntun lójoojúmọ́ pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀ tí kò sẹ́ni pé tó sì dáwọ́ àbí wọn lọ́dà àbí gbé wọn pamọ́. Bàbá àní orúkọ Jésù Kristi náà sáré ṣe èrè bọ́bí àní nípa èrè bọ́bí àti ìwẹ̀ bọ́ tó ní ètò ọ̀sìn fún ẹ̀jẹ̀ Jésù tó sọ̀ ní kábàáyé ṣẹ̀jẹ̀ bá jẹ̀bù tuntun ayé mi yà kọ́ àbọ̀ pọ̀ ní ọ̀gbọ̀n ní wà gbogbo àkọ́mọ fọ̀ ní ògbó sọgbọ́n ní ògbó kọ́mọ gbẹ̀rẹ̀ ní ògbó tó sì gbẹ̀rẹ̀ ní ògbó tó àkóso gbòòrò kó tó mọ gàsí kó tó mọ ta sínú ògbó tó bó ṣe lọ nípa gbogbo rere ojú rere oore ọ̀fẹ́ àánú àti ojú rere àti ìrànlọ́wọ́ àtọ̀nà rere àti ìnáwó wa nígbà gbogbo gbogbo ní orúkọ Jésù Kristi júdà ní àní oore ọ̀fẹ́ àrẹ àánú ojú rere ọ̀nà rere àti ìnáwó gbogbo ẹ̀yà tó mọ bó ṣe rí gbà lọ ẹ̀yin àyẹ̀wò kó tó wà lóko bó ṣe gbà lọ kó tó bó ṣe gbà bó ṣe gbà lọ ògo kó sì mọ̀ jẹ́ bó ṣe lọ ní orúkọ Jésù Kristi Olúwa ṣe èrè bọ́bá àti ìwé bọ́ tó wọ́n dá nípa àgbàjà ṣe ní agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ dà bàbá tún wọn dá sínú ayé mi tí gbogbo agbára tó fi ń jẹ́ Ọlọ́run ni wàá mọ mú wọn jù pẹ̀lú àṣẹ tó ga tó lè gbẹ́ tó lóde wọn nígbà gbogbo ní ọjọ́ gbogbo. Ìgbàgbọ́ mi àti ìgbẹ́kẹ̀lé mi nínú rẹ̀ kó tó àmọ́ sọ̀rọ̀ bó ṣe sọ̀rọ̀, kó tó wá gbòòrò bó ṣe gbòòrò lọ. Bẹ́ẹ̀ ni àyìn láti máa gbé nínú ìfẹ́ rẹ pẹ̀lú kọ́ mọ́ ṣe nira fún mi láì àti láíláí. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Ọlọ́run ọ̀gá ògo alágbára gíga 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 jùlọ, mo béèrè fún iná ẹ̀mí mímọ́, mo béèrè fún agbára rẹ̀ ní ọ̀tún. Bàbá tó iná ẹ̀mí mímọ́ àtàgbára sùn ayé mi, èyí dẹ́ ẹ̀mí àtàgbára ní ayé mi ò tó, èyí dẹ́ ẹ̀mí àtàgbára rẹ̀ bàbá ní ọ̀tún ya tún wọn dá sùn ayé mi. Wàá mọ mú ọjọ́ pẹ̀lú agbára tó ga jùlọ, wàá mọ mú ọjọ́ tí gbogbo agbára tó fi tọ́ ní ọ̀tún yà mọ ìpele ọkọ̀ ìjà tí wàá lọ ní orúkọ Jésù Kristi. Àyíjúta àti ẹ̀wà lọ nígbà gbogbo gbogbo ẹ̀yẹ àìkí ìgbàgbọ́ mi nínú rẹ̀, ìgbẹ́kẹ̀lé rẹ̀ kó tó àmọ́ sọ̀ra àkótó máa gbòòrò kó tó máa gbilẹ̀ sínú ẹ̀ lórúkọ Jésù Kristi. Àyígbàgbọ́ lọ́jọ́ gbogbo àkébẹ̀ tó máa pọ̀ ní okun àti agbára rẹ̀ sẹ̀ àláti máa gbé nínú fẹ́ rẹ̀, àláti máa gbé nínú àṣẹ nínú àrẹ nínú tọ́lẹ̀ nínú ọkọ̀ lójoojúmọ́ ní orúkọ Jésù Kristi. Bàbá èyí dẹ́ ìgbà àtàgbára rẹ̀ àtúnwọ̀n dá sùn ayé mi, èyí dẹ́ ìgbà àtàgbára àwọn ọmọ òjò láti bu ọba tó fi jọrọ, èyí dẹ́ ìgbà àtàgbára àwọn tó dá sùn ayé mi, èyí dẹ́ ìgbà àwọn ọmọ òjò láti bu ọba tó fi jọrọ ògo àyíkó sì máa jẹ́ bàbá nígbà gbogbo ọjọ́ mi sẹ́ bàbá nípa gbígbé nínú fẹ́ rẹ̀, nípa rírì nínú fẹ́ rẹ̀, nípa pípọ̀ ní okun àtàgbára àyè láti mọ gbàgbọ́ ibùsùn láti mọ gbẹ́ ibùsùn láti mọ sùn láti mọ gbọ́ láti mọ kí ìgbàgbọ́ àti gbé tó mọ sáré sọ àyè gbàgbọ́ tó mọ sáré sọ lọ ìgbẹ́kẹ̀lé ọkọ̀ tó mọ gbilẹ̀ kó tó àgbò kó tó mọ sáré sọ lọ ògùn ìkó sì mọ jẹ́ bàbá bàbá tó ní A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àtàgbára inú ayé mi ò tó nǹkan. Gbọ́, mo gba Ọlọ́run gbọ́, mo sì gbẹ́kẹ̀ mi lé, ó sì fi fún mi ju gbogbo ìbéèrè mi lọ. Láì jẹ́ pé ọba gbàgbọ́ nínú Ọlọ́run lótìtọ́, láì jẹ́ pé ìgbàgbọ́ rẹ̀ àbí ìgbẹ́kẹ̀lé Ọlọ́run bá fìdí múlẹ̀, tó bá ní gbogbo, tó bá sanra, tó sì sanra sí lójoojúmọ́, Àmọye àwọn kan tí wọ́n ń béèrè lọ́wọ́ Ọlọ́run ṣùgbọ́n tí wọ́n ò rí gbà níwọ̀n bá tó ṣe kí wọ́n rí gbà, nítorí pé kí ni? Àwọn kan dìde, àwọn ogun kan dìde, àwọn ẹ̀mí kan dìde tí wọ́n dìde àtakò. Ṣùgbọ́n tí gbàgbọ́ rẹ̀ àti ìgbẹ́kẹ̀lé Ọlọ́run bá ṣe kéré, tó bá sanra, tó bá ń gbòòrò sí lójoojúmọ́, kò sí ẹnìkan tó lè ṣàtakò, tó lè ṣe, tí ó lè gbé, tí ó lè ṣe ìdíwọ́ àbí dènà. Àwọn kan bẹ, wọ́n gbàgbọ́, wọ́n gbẹ́kẹ̀lé Ọlọ́run, wọ́n ń béèrè, wọn ò rí, wọn ò sì rí gbà, nítorí pé kí ni? Iyèméjì ó mú kí ìdíwọ́ ìdènà kan wà láti mọ rí gbà. Agbára àti iná Ẹ̀mí Mímọ́ Ọlọ́run kó ló wà nínú ayé rẹ̀, kó sì mọ̀ jò pẹ̀lú agbára tó ga jùlọ, kí iyèméjì kó a mọ̀ ṣe ìdíwọ́ àti ìdènà fún ọ láti rí ìbéèrè rẹ gbà. Orúkọ Jésù Kristi lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, tún iná Ẹ̀mí Mímọ́ àtagbára dá sínú ayé mi, nítorí pé kò tó ni mo ṣe ń béèrè sí lójoojúmọ́. Wàá mọ̀ mú iná ẹ̀mí àtagbára jù lóyè mi ti gbogbo agbára tó ga tó lè gbé tó lọ tó ká lákàwé tí kò ṣe ròyìn, nítorí pé kò tó ni mo ṣe ń béèrè sí lójoojúmọ́. Bàbá, ìgbẹ́kẹ̀lé mi àti ìgbàgbọ́ mi nínú rẹ kó tún wá gbilẹ̀, kó tún wá gbòòrò, kó tún wá sójú àti wá lọ. Ìjẹ́ pé kì yóò ṣe ohunkóhun tá à ń pè ní iyèméjì kan èyí tí ó lè mú mi kùnà níwájú rẹ láti mọ rí ìbéèrè mi gbà lọ́wọ́ rẹ ju bí mo ṣe mọ̀ béèrè lọ. Àdúrà rẹ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé bàbá, iná Ẹ̀mí Mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní ọ̀tun. Bàbá, ẹ̀yà tó wọn dá sínú ayé mi, nítorí pé kò tó ni mo ṣe ń béèrè sí. Iná Ẹ̀mí mímọ́ àti agbára rẹ dà, Ọlọ́run ayérayé, Olúwa, àìlú ayé bá mọ mú ọjọ́ bó ṣe mú ọ ń jò lọ, tí ó ti wá lọ. Nítorí pé kò tó àní mo ṣe ń béèrè sí. Ti gbogbo agbára rẹ tó fi jẹ́ Ọlọ́run ẹlẹ́dàá ọ̀run àtayé rẹ, Jésù Kristi, gbogbo agbára ni ètò ayàtọ̀ tó wà ní ìkáwọ́ rẹ ni, ẹ̀yin bẹ́ẹ̀ ti gbogbo agbára ni èyí tó fi jẹ́ olùtòrí rẹ, àì láti mọ kọ́ láti mọ mú gbogbo oṣù ọ̀tọ̀ rẹ ni ní ìṣẹ̀lẹ̀ kan ní orúkọ Jésù Kristi. Ẹ̀yà ẹ̀tọ́ nẹ́ẹ̀mí mímọ́ àtàgbára sọ ayé mi àti wá lọ, kò tó ni mo ṣe ń béèrè sí. Ẹ̀yà mọ̀ mú iná ẹ̀mí àtàgbára yìí tó lu ayé mi tí gbogbo àtọ́ka tó lè mọ́ tó wà tó àti lọ lu ayé mi, kò tó ni mo ṣe ń béèrè sí. Àní ìgbàgbọ́ mi àti ìgbẹ́kẹ̀lé mi nínú yẹ́rẹ́ àyọ̀ nínú Ọlọ́run ayé àkótó àgbìnrẹ̀ kótó àsìnà kótó àgbòrò tí mo ṣe lọ. Gbogbo tí sí èmi jẹ́ ẹ̀yà kọ́mọ̀ sí ráì rárá rárá bó ti wù kó kéré mọ́tò. Àní láti mọ ṣèjú àmì ìdàgbẹ́ta kò fún mi láti mọ rí gbà ju tàti wá lọ, àní ju béèrè mi lọ, àní láti mọ rí gbà lọ́dọ̀ rẹ gbogbo béèrè mi, àní ju béèrè mi nígbà gbogbo níwájú rẹ. Bàbá, àní gbé àti ẹ̀mí níwájú nígbà gbogbo, àní ju bó ṣe mọ béèrè akíbi àmọ́ tó wọn rí gbà ju àti wá lọ, àkíbi tó wà lọ àti wá lọ. Bàbá, tún lẹ́yìn mẹ́ta gbàjú ayé mi ṣe, na tún lẹ́yìn mẹ́ta gbàjú ayé mi, àmú lẹ́yìn mẹ́ta gbàjú ayé mi ju àti wá lọ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe iyèméjì àbí agbára yòókù àkọ́bọ̀ṣe ní ṣe àì láti ṣe ìdíwọ́ àjìnà tẹ́ táwọn fún mi sẹ́ láti mọ rí wọn gbà àìjú bó ṣe mọ béèrè lọ, láti mọ rí wọn gbà ju tí mo béèrè lọ́wọ́ rẹ lọ nígbà gbogbo gbogbo yàrá ju tàti wá ní orúkọ Jésù Kristi. Bàbá, tún lẹ́yìn mẹ́ta gbàjú ayé mi, àmú lẹ́yìn mẹ́ta gbàjú ayé mi, tún lẹ́yìn mẹ́ta gbàjú ayé mi, àmú lẹ́yìn mẹ́ta gbàjú ayé mi ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, tún iná Ẹ̀mí Mímọ́ àtagbára dá sínú ayé mi. Wàá mọ̀ mú iná ẹ̀mí àtagbára ìtùnú ayé mi pẹ̀lú agbára tí kò ṣe ròyìn, tí kò lẹ́gbẹ́, tí kò nákàwé, tí kò sí sàkàwé, tí kò sí jọ, tí kò láfijọ. Nínú ògo tó ga tí kò tó tóbi jùlọ, tí kò ní òdiwọ̀n, ó yá kí n mọ gbòòrò, kí n mọ gbilẹ̀, kí n sì mọ ta sí lójoojúmọ́. Ìrẹ́ni pátá kọ́ mọ wá sí ìmúṣẹ nínú rẹ̀, àṣírí àìkú tó gbòòjọ kọ́ mọ jẹ́ tèmi nínú rẹ̀ pátápátá. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé ò, iná Ẹ̀mí Mímọ́ àtagbára rẹ ní ọ̀tun ni mo béèrè fún o. Ó yá, tún wọn dá sínú ayé mi. Mímọ́ mímọ́ jọ, ó yá, tún wọn dá sínú ayé mi. Iná ẹ̀mí àtagbára rẹ ṣe wá mú ọjọ́ ìlú ayé mi ti gbogbo ọ̀nà tí gbogbo agbára tó fi jọ́ lọ́run lẹ́yà sí lọ́run ni tí gbogbo agbára yàtọ̀ tó bẹ̀ ní káwọn ẹ̀jẹ̀ Kristi ní orúkọ Jésù Kristi. Yàtọ̀ dẹ́ mẹ́ta bá sọ ayé mi amú ojú padà kò tó ìdìbò sí kédìbò sí tọ́ba yàtọ̀ dẹ́ mẹ́ta bá yà wọ́n mú ìrìnàjò tí wọ́n tó fi jọ́ lọ́run ní orúkọ Jésù Kristi. Ní gbígbòòrò ya kí n bọ́ gbòòrò sí nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó ní wọn tó dàkàwé tó dàfi jọ, ó yá kí n ti bọ́ gbòòrò sí. Ẹ̀yà nínú iṣẹ́ ìjọba ìmúṣẹ ìjọba ìjọba àwọn gbogbo, ó yá kí n bọ́ gbòòrò sí nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó ní wọn tó dàkàwé tó dàfi jọ. Àyèjú bẹ́ẹ̀rẹ̀ mi ní orúkọ Jésù, àyè kí n bọ́ gbòòrò sí. Àyè nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó ní wọn tó dàkàwé tó dàfi jọ, gbogbo rẹ̀ ní akọ̀wé wá sí mọ̀sẹ̀ pátá àgbogbo ọmọ ti fi mú agbádá sí ọba tó nẹ́ẹ̀mí mímọ́ àtàgbàdá sọ yẹn àmọ́ mu nẹ́ẹ̀mí àtàgbàdá jùlọ ti bọ́ tó fi jọ lọ àìtó nẹ́ẹ̀mí àtàgbàdá sọ yẹn àmọ́ mu nẹ́ẹ̀mí àtàgbàdá jùlọ ti bọ́ tó fi jọ lọ lórúkọ Jésù Kristi tí gbogbo agbára tó fi jọ lọ́nà nínú ògo tó ga tó lẹ́gbẹ́ tó kí mọ gbòòrò kí mọ gbé kí tí mọ kí tí mọ sí rere àyíká ṣe rere kó sì mẹ́tẹ́ ògo yóò kó mẹ́tẹ́ bínú bàbá ṣẹṣẹ ẹ̀rí àkóso mẹ́tẹ́ nípa tẹ́ nípa agbádá ògo yóò sì mẹ́tẹ́ nínú àánú àti ọ̀fẹ́ tó ga jùlọ. A gbàdúrà ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná Ẹ̀mí Mímọ́ àtagbára rẹ ní ọ̀tun ni mo béèrè. Ọlọ́run elétí gbáròyé, ìwọ tó ń fi fún mi ní ojoojúmọ́ ju béèrè mi lọ. Tún iná Ẹ̀mí Mímọ́ àtagbára dá sínú ayé mi ní àwọn ìlọ́po agbára tí kò nákàwé tí kò lẹ́gbẹ́ tó ń lòdì wọn.
Wàá máa mú iná ẹ̀mí mímọ́ àtagbára ìjònú ayé mi lọ́pọ̀lọpọ̀, èyí tí kò sí ròyìn ìtàn, tí kò nákàwé, tí kò lẹ́gbẹ́, tí kò lódiwọ̀n. Ní gbogbo ọ̀nà nínú rẹ̀ sọ mi di àpáta ìdìgbòlù, èyí ní àtàjù rúru láti mọ kọlù, láti mọ lòlúlú, láti mọ jórun térútérú. Ìjẹ́ pé èyíkéyìí tó bá kọlù bá bẹ́ ogún nǹkan sí tèmi, á mọ fọ́ tútù láì ní àtúnṣe kankan ní gbogbo ọjọ́ ayé mi. Olúwa, bọ́ sọ mi di àpáta ìdìgbòlù, èyí ní àtàjù rúru pátá nínú rẹ̀ ju tàjẹ́ wọn lọ. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ ni mo béèrè fún ní ọ̀tún. Èyí ẹ̀mí mímọ́ àti agbára rẹ, bàbá, tún wọn dá sínú ayé mi ní àmọ́ ìlọ́po tí kò lẹ́gbẹ́, tí kò dójú wọn, tí bàbá tó fi jẹ́ Ọlọ́run ni. Èyí tó pé kò tó ni mo ṣe ń ké, ọ̀yà tó mú iná ẹ̀mí àti agbára ìjọba ẹ̀mí tí mo wá tó fi jẹ́ Ọlọ́run ni. Èyí tó pé kò tó ni mo ṣe ń ké, bàbá, nílùú ẹ pátápátá ju tàtẹ̀ wá lọ ní gbogbo ojú ayé mi ní orúkọ Jésù Kristi. Ọ̀yà wàá bọ̀ mú mi gbó, wàá bá sọ mi di iná àti àrà àjọ lórí ẹ̀kọ́ àti lọ. Àyè gbogbo ojú ayé mi ju tàtẹ̀ wá lọ pátá yàtà kó lọ inú ọ̀tún tàtẹ̀ wá lọ. Wàá sọ mi di àpáta ìdìgbòlù, àyè láti mọ kọlù, láti mọ jóru tẹ́rù tẹ́rù sẹ. Àyè sọ mi di iná àti àjọ láti mọ jóru tẹ́rù tẹ́rù tí wàá bá tó fi jọ lọ. Àyè sọ mi di àpáta ìdìgbòlù láti mọ kọlù, láti mọ pátá ìdìgbòlù láti fi jọ lọ. Àyè tí ní pé gbogbo ìtọ́ bá kọlù àmọ́ fọ́tún àbí owó ṣe àmọ́ fọ́tún láti aṣọ kankan. Àyè nínú rẹ̀ bàbá ní orúkọ Jésù Kristi. Nàtúbọ̀ sọ mi di àpáta ìdìgbòlù, èyí náà àtàjọ lọ. Àyè nínú rẹ̀ pátá ju àti wọn sọ mi di àpáta ìdìgbòlù, èyí náà àtàjọ lọ láti mọ kọlù, àyè láti mọ lòlòlò, láti mọ jóru tẹ́rù tẹ́rù. Bàbá tó iná ìmọ̀ àtàbà sọ ayé mi, àwọn náà ìmọ̀ àtàbà jùlọ ayé mi, tó náà ìmọ̀ àtàbà sọ ayé mi, àwọn náà ìmọ̀ àtàbà jùlọ ayé mi ní orúkọ ti Jésù Kristi. Ti gbogbo tó fi jọ́ lọ́rùn rẹ̀ àti gbogbo tó fi jọ́ lọ́rùn rẹ̀, bàbá gbó àṣọ mi di àpáta ìdìgbòlù, èyí dàtà jòlù náà pátá láti mọ kọlù, àyè láti mọ lòlò, láti mọ jóru tẹ́rù tẹ́rù nípa agbára àṣẹ rẹ̀. Ìdá ìmọ̀ àtàbà yà sọ ọjọ́ àtọ́ àwọn ọmọ tó wọn Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé, tún nẹ́mìí mímọ́ àtagbára dá sínú ayé mi. Wàá mọ mú wọn jù pẹ̀lú agbára tí kò lẹ́gbẹ́, tí kò lóye, tí kò lákàwé nínú ayé mi, tí gbogbo tó fi ń jẹ́ Ọlọ́run ni. Wàá túbọ̀ sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì, èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì gbogbo mi, nítorí pé ìwọ lọ́ba tí ń jẹ́ bẹ́ẹ̀. Ẹ̀rù tó ń gbé ẹ̀rù mi, jìnnìjìnnì tó ń gbé gbogbo jìnnìjìnnì mi, Ọlọ́run, nínú rẹ̀ ju tàtẹ̀yìnwá lọ, wá sọ mi di ẹ̀rù àti jìnnìjìnnì, èyí tó ń gbé ẹ̀rù àti jìnnìjìnnì gbogbo mi. Ìjẹ́ pé kì yóò tún sí ẹnìkan agbára àbí ìjọba àbí ìgbìmọ̀ kan tó tún lè jẹ́ ìyọlọ àbí ìnira àbí ìdíwọ́ àbí ìdàtakò fún mi mọ́. Ìjẹ́ pé èyíkéyìí tó bá dán wò, a máa parun nípa ìmọ̀ àti ìtara rẹ̀ gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ìdá ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ ni mo béèrè fún ní ọ̀tún. Bàbá, ẹ̀yà tún wọn dá sínú ayé mi, wàá mọ mú wọn jù ní ayé mi, ẹ̀yà tún wọn dá sínú ayé mi, wàá mọ mú wọn jù ní ayé mi, tí gbogbo agbára rẹ̀ tó fi jọ́ Ọlọ́run ni. Ìdá ẹ̀mí àti agbára rẹ̀ ni mo béèrè fún, Ọlọ́run ayérayé o. Ẹ̀yà tún wọn dá sínú ayé tí gbogbo tó fi jọ́ Ọlọ́run ni. Wàá mọ mú wọn jù ní ayé tí gbogbo tó fi jọ́ Ọlọ́run ní orúkọ Jésù Kristi. Àìnígbà gbogbo ní ọjọ́ gbogbo àti wá lọ, àìní orúkọ Jésù, aṣọ mi di ẹ̀rù ńlá àti jìnjẹ́ nínú àpáta, èyí tí ń gbé ẹ̀rù gbogbo àti jìnnìjìnnì mi, èyí tó pé wọ ní ẹ̀rù, èyí tó ń gbẹ̀rù gbogbo mi, ìwọ ní jìnnìjìnnì, èyí tó ń gbé jìnnìjìnnì gbogbo mi, tí gbogbo tó fi jọ́ lọ, tí gbogbo àti ya tó ń lẹ́yìn mẹ́ta wá sọ ayé mi, àwọn ọmọdé mẹ́ta wá jùlọ ayé mi pátápátá nínú ẹ̀jú tó àti wá lọ. Àìní ọ̀tún ní ọ̀tún ní ọ̀tún lójoojúmọ́, àmọ́ sọ mi di ẹ̀rù ńlá àti ìjẹ́rẹ́ nípa àti gbẹ̀rù gbogbo àti jìnnì mi. Ẹnikẹ́ni agbára bíjọba gbígbìmọ̀ kan àdúgbò tó gbọdọ̀ ṣímọ̀ àyà ti lè jẹ ìjọba àbí ní abẹ́ta àbí ìkọjú fún mi àbí ẹ̀dìdẹ̀ fún mi. Ìjẹ́kẹ́ ìjọba dọ̀wọ́ sí nípa ìmọ̀ àti ìtẹ́lẹ̀ rẹ̀, àkọ́mọ̀rún dànù, àkọ́mọ̀sọ̀rọ̀ dànù, àkọ́mọ̀rún dànù, àkọ́mọ̀sọ̀rọ̀ dànù, àkọ́mọ̀sọ̀rọ̀ dànù, àkọ́mọ̀sọ̀rọ̀ tó wọn àti àtẹ̀gbẹ́ pátá ní orúkọ Jésù. Nípa ìmọ̀ àti ìtara wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀, àkọ́mọ̀rún dànù. Ẹni yóò kó jẹ, yóò kó jẹ, yóò pàṣẹ, yóò kó jẹ àtàkùn yóò fún mi, àdó ọkọ̀ sọ̀rọ̀ dànù nípa ìmọ̀ àti ìtara wọn gẹ́gẹ́ bí ọ̀rọ̀ rẹ̀. Yóò kó jọba tún náà mẹ́ta bá dá sọ yé mi, àmú náà mẹ́ta ọ̀jọ̀ náà yé mi, sọ mi di ẹ̀rù ńlá àti jìnnà pátá ní ojú gbogbo àti òjò Ọlọ́run. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Tún nẹ́ẹ̀mí mímọ́ àtagbára dá sínú ayé mi. Ìwọ tó ń dáhùn béèrè mi, tó sì fi fún mi ju béèrè mi lọ. Wàá mú nẹ́ẹ̀mí àtagbára kó tó àmọ́ jòlú ayé bó ṣe jò lọ. Gbogbo tí ṣe òkú mi láì kú síbi kankan tí mọ́ta àwọn ọ̀rọ̀ ìsájọ́ ikú múlò tí mo lò tí wọ́n ti kú ní gbogbo ẹ̀ kó di gbígbà fún mi, kó tẹ̀mí lọ, kó sì mọ̀ di lò fún mi nínú ayọ̀, àlàáfíà, tẹ̀mí gígùn láì múnira kankan dání. Ní gbogbo ọ̀nà kí gbogbo ẹ mọ rí ẹwà ògo àti obìnrin nínú ayé mi. Mú kí sì jẹ́ tí gbogbo ẹ mọ̀ bá yọ̀ ayọ̀ dùnú ayọ̀ oríire pápátá láti àkókò yìí lọ. Àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé bàbá, àkọ́tún agbára àti iná ẹ̀mọ́ rẹ̀ mo béèrè fún. Ó yá, tún wọn dá sun ayé mi tí gbogbo tó fi jọ́ lọ́rùn ni. Èyí iná ẹ̀mí mímọ́ àti agbára mo béèrè fún. Ó yá, tún wọn dá sun ayé tí gbogbo tó fi jọ́ lọ́rùn ni. Àní gbogbo ọ̀nà, ó yá, tún iná ẹ̀mí àtàbà sun ayé mi ní gbogbo ọ̀nà, àwọn ọmọ iná ẹ̀mí àtàbà jùlọ ayé mi sẹ́ ní orúkọ Jésù Kristi. Gbogbo tí ṣe ògo mi àti gbogbo tí ṣe ẹ̀tọ́ mi, ó yá pátá kó bẹ̀ sí tìmí tẹ̀mí lọ́wọ́. Ìwọ ọba tó dáwò béèrè mi tó sì fi fún mi jù béèrè mi lọ, ìwọ Ọlọ́run tó ní gbogbo àga nítorí ògo àti ológo rẹ̀, èyí dẹ́ mi àtàgbàdà amú ojú náà ni oṣù mú ojú lọ. Èyí dẹ́ mi àtàgbàdà tó mọ̀ dá sọ́ọ́ ibo dá sọ́ọ́ mi lọ. Gbogbo tí ṣe ògo mi pátá àkọ́bẹ̀ tẹ̀ mí lọ́wọ́, àgbo tí ògo kọ́bẹ̀ ti gbà fún pátá tẹ̀ mọ́tàwọ̀ ọ̀rọ̀ ìṣàjú rẹ̀ ìjọ ẹ̀kún mọ́lò tí mo lórí bàbá ní orúkọ jẹ́ gbogbo kọ́ ti wà fún mi. Gbogbo tí ṣe ògo mi, àgbo tí ṣe ẹ̀tọ́ mi, àgbo tí ṣe pé àkọ́bẹ̀ ti gbà fún pátá àkọ́bẹ̀ tẹ̀ mí lọ́wọ́ nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura ní gbogbo ọjọ́ ìdí orúkọ Jésù Kristi. Mọ̀ jílò fún pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀, àìkọ́bẹ̀ jílò fún pẹ̀lú agbára àti àṣẹ rẹ̀, àìkébì kìí mọ̀ sí kìí mọ̀ lẹ́kẹ̀ẹ́ tí mo ta sáré ojú nípa agbára àti àṣẹ rẹ̀ ní gbogbo ọjọ́ ayé mi, ẹwà, ògo àti ìrẹ̀ àìkọ́bẹ̀ rẹ̀ àìkọ́bẹ̀ fún orúkọ ìbí rẹ̀ pẹ̀lú sẹ́. Olúwa, tún náà mẹ́ta bá aṣọ ayé mi, àmú náà mẹ́ta bá jùlọ ayé mi, tún náà mẹ́ta bá aṣọ ayé mi, àmú náà mẹ́ta bá jùlọ ayé mi, tún náà mímí mẹ́ta bá aṣọ ayé mi, àmú náà mẹ́ta bá jùlọ ayé mi tí wọ́n bá tó fi jọ kó ògo yóò sì mọ̀ jẹ́ bá jẹ́ tirẹ̀ lọ. Olúwa, fún bàbá àti ìmọ̀ rẹ̀ sẹ́yìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Iná ẹ̀mí mímọ́ àti agbára rẹ̀ nínú ayé mi ò tó. Olúwa, tún wọn dá ní ọ̀tún ju àtẹ̀wá lọ. Iná ẹ̀mí mímọ́ àti agbára nínú ayé mi kò jò tó. Olúwa, gbogbo tó fi jọ́ lọ́wọ́ tó mọ̀ mú wọn jù pẹ̀lú agbára tó ga tó lẹ́gbẹ́ tó ní ojú wọn lọ. Ìkórè tó tayọ tó lẹ́gbẹ́ tó ní ojú wọn, èyí tó kún fún ọrọ̀, wúrà, fàdákà, oore gbogbo látọ̀dọ̀ rẹ wá àti ìbùkún rẹ, èyí tí kò lákàwé, tí kò láwùjọ. Ọ̀yá kọ́bẹ̀ sí di kíkó fún mi ní ànító àṣekù tó bẹ̀ jáì kò lè ṣe láti gbà ní gbogbo ọjọ́ ayé mi nínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn àti ìtura àti agbára àti ìrànlọ́wọ́ rẹ, kí n mọ tayọ sáà, kí n sì mọ lékè sáà. Ògo tí ayọ̀ gba ẹnikẹ́ni láti rí lò nínú ìran mi, oore àti aṣọ tí ayọ̀ gba ẹnikẹ́ni láti rí lò nínú ẹ̀yà àyíkọ́ bẹ̀rẹ̀ sí ní gbè mí láti mọ rí gbogbo yẹn, láti mọ rí ohun rere ṣe, láti mọ tayọ, láti mọ lékè, láti mọ ṣàṣọ rẹ̀ pátápátá. Kó ògo yóò sì mọ jẹ́ tirẹ̀, kó wá tán síbẹ̀, kí àmọye gba àwọn ènìyàn lọ́dọ̀ àmọye gba àwọn ènìyàn àti kí wọ́n mọ jàǹfààní nínú àní ìbùkún yẹn, ìkórè mi yẹn, ayé tí wọ́n náà kó sì mọ gba ìpadà oríkọrí ọ̀tún ètò ògo sì mọ jẹ́ tirẹ̀ pápátá ju àti wọn lọ. Porúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta, àdúrà rẹ̀ dà. Ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Iná ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi ò tó ni mo ṣe ń béèrè o. Bàbá, tó iná ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi ṣe. Ọlọ́run ilé tí gbárò ìwọ tó gbọ́ tèmi nígbà gbogbo, èyí tó fi fún mi ju ìbéèrè mi lọ, èyí tó sì dàbí òjú bó ṣe mọ̀ wí lọ, èmi yẹ́ mi ké o mọ̀ ń tẹnu mọ́. Àní iná ẹ̀mí mímọ́ àti agbára inú ayé mi ò tó kan. Ẹ̀yà tó iná ẹ̀mí mímọ́ àti agbára aṣọ ẹ̀mí tó àti wá lọ. Gbogbo agbára tó fi jọ́ lọ́rùn ni àyè gbogbo ọ̀nà tó wà fi jọ́ lọ yà mọ̀ mú iná ẹ̀mí mímọ́ àti agbára jùlọ ẹ̀mí tí mo ṣe ń jù lọ àmọ́ mú ọ̀jọ̀ pẹ̀lú agbára tó ga jùlọ tó ẹ̀lẹ́gbẹ́ tó ní ọ̀tún ọ̀tún lójoojúmọ́ ní orúkọ ti Jésù Kristi. Ní gbogbo ọjọ́ ayé bàbá mi mọ́ wọ́n bàbá mi gbòòrò ìkórè ayọ̀, ìkórè ayọ̀, ìkórè ayọ̀ tó ga tóbi tó lẹ́gbẹ́ tó dákàwé tó dàbí jọ, èyí tó fún ọ̀rọ̀, wúrà, fàdákà, oore gbogbo, ìbùkún rẹ látòkè látòrí tèmi mọ̀ rẹ wá, èyí tí ṣe tiwọ́ lọ́wọ́ àyè tí kò dákàwé tó dàbí jọ ni ọ̀yà àkọ́bẹ̀ sì kó fún mi ní àmì tó àìṣẹ́ pàdé ọkùnrin sẹ̀ tó bẹ̀ jẹ́ kò sí láti gbà àkọ́bẹ̀ sì kó fún nípa agbára àti àṣẹ rẹ ní àmì tó àìṣẹ́ pàdé ọkùnrin sẹ̀ tó bẹ̀ jẹ́ kò sí láti gbà. Ìjẹ́ pé àìnínú ayọ̀, àlàáfíà, ẹ̀mí gígùn, ìtura àti ìtura jẹ́jẹ́ àti ìdẹ́ra rẹ, àìlè mi ó ti mọ̀ jàǹfààní wọn, àìlè mi ó ti mọ̀ gbádùn wọn, àìlè mi ó ti mọ̀ rí wọn kó sínú ojoojúmọ́, èyí tí ògo yóò sì mọ̀ jẹ́jẹ́ nígbà gbogbo ayé mi ní orúkọ Jésù Kristi. Iná mi nígbà tí a bá yà tó wọn dá sun ayé mi sẹ, iná mi bá mú wọn ojú ayé mi, iná mi tó bá tó wọn dá sun iná mi bá mú ojú mi, ìkórè tó kátó ìgbẹ́jọ́ rẹ̀ àkọ́bẹ̀ tí kò fún wa bá dá ṣe rẹ̀ irú ọ̀pọ̀lọpọ̀ ní gbogbo rẹ̀ àkọ́bẹ̀ tí kò fún wa bá dá ní orúkọ Jésù Kristi. Jẹ́ pé àmọye gba àwọn ènìyàn àìlọ́nà gba àwọn ènìyàn àìwọ́n mọ̀ jàmbá nínú rẹ̀, ayé tí wọ́n sì mọ̀ gbà pàdé ayọ̀ gbàdá tó kátó tó lóko yóò sì mọ̀ jẹ́ tiwọn, ògo yóò sì mọ̀ jẹ́ tiwọn nípa agbára ṣe ní orúkọ Jésù Kristi. Ògo tí mo fàyè gba ẹnikẹ́ni láti mọ orí ònú rẹ̀ mi, oore tí mo fàyè gba ẹnikẹ́ni láti mọ orí mi, àti tí mo fàyè gba ẹnikẹ́ni láti mọ ṣe rẹ̀ mi, àìní ìgbéga tí mo fàyè gba láti mọ jẹ́ kọ́ mọ ní ìrìn mi, àìní tèmi ní orúkọ Jésù àìkọ́ bẹ̀ sí ní gbàgbà àìní orúkọ Jésù Kristi. Òyà tó nẹ́ẹ̀mí mi má tàbí sábà mú nẹ́ẹ̀mí àtàwọn ayé mi ní orúkọ Jésù. Àìní gbogbo ọ̀rọ̀ ìkórè tó lè gbé tó dàgbà tó dàbí jọ ìjọba gbogbo ọ̀rọ̀ wúrà fàdákà òrèrè gbogbo ìbùkún àti bẹ́ẹ̀ ṣe gbogbo àkọ́bẹ̀ tí kò fún ní àjọ tó bẹ̀ àìní tó àìsàn àìní kọ́ ẹ̀dá sílẹ̀ tó bẹ̀ jẹ́ kò sí láti gbà ògo yẹn àìkọ́bẹ̀ tí ló fún báyìí àìkọ́bẹ̀ tí ní gbẹ̀mẹ́ àyẹ́ tí mo rí ògo yẹn lọ èyí tẹ́ ìkọ́ lórí ònú rẹ̀ òrèrè tẹ́ ìkọ́ ṣe kọ́bẹ̀ ṣe fún báyìí ìgbà tẹ́ ìkọ́ lórí ẹ̀kọ́ bẹ̀ àìkọ́bẹ̀ sí gbà mí fún gbéga gbogbo fún òrèrè gbogbo àṣírí gbogbo láì múra ẹ̀kọ́ láì mú dààmú kan dání nínú ayọ̀ àlàáfẹ́ tẹ̀mí ògo kó sì mọ̀ jẹ́ tàwọn bàtà bàbá tún lẹ́yìn bàtà bá sọ ayé mi sẹ́ bá mú lẹ́yìn bàtà bá jùlọ ayé mi.
Mi tí wọ́n wá tóbi tó lọ́rùn ni a gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ayérayé Bàbá, mo ń béèrè fún iná ẹ̀mí mímọ́ agbára rẹ, mo ń béèrè fún àṣẹ rẹ, ire rẹ, mo ń béèrè fún májẹ̀mú rẹ, ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéga ju gbogbo orúkọ rẹ àti ẹ̀jẹ̀ Jésù Kristi jújù àti wọn fi dì mí ní àmúre agbára rẹ ní gbogbo náà, fi dì mí ní àmúre agbára rẹ tí gbogbo tó fi yọ, fi dì mí ní àmúre agbára rẹ ní gbogbo ọjọ́ ayé mi, kí n máa jẹ́ ohun àríṣà fún gbogbo àwọn ẹni bí ẹni, gbogbo àwọn ẹni àwọn ẹni òkùnkùn lọ́nà jíjà àbí nítòsí ní gbogbo jẹ́ mi, kí n máa jẹ́ akiyọlẹ́nu, akínnára, akirubísí, akìdítà, akígbógun sí, akìdílọ́nà àbí akígbégbèsè ibi nípa ohunkóhun kan tí ṣe sí rẹ̀ ní gbogbo jẹ́ mi, kí n máa jẹ́ aláṣeyọrí ayọ̀ rere gbogbo gbogbo, kí n máa jẹ́ ẹni tí ń gba eré ayọ̀ tí gbéga nígbà gbogbo, ẹni tí wọ́n ń yọ ohun rere, tí wọ́n ń yọ ayọ̀ rere fún ní ojoojúmọ́ láìsí mẹ́sẹ̀ nípa agbára àti àṣẹ rẹ̀. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run kan, Ọlọ́run yìí, ìwọ tó ní gbogbo ògo àti agbára níkàwọ́, ìwọ tí kì í pè òwò rẹ pẹ̀lú ẹnikẹ́ni, ìwọ ilé tí gbàròyè tó ń gbàdúrà títí rẹ̀ kò wú láti gbọ́, tó wọlé kò tún láti gbà ní ó bàbá ọbẹ̀ ẹ̀mí mímọ́, mo ké, mo tẹnumọ́ sí, mo béèrè fún iná ẹ̀mí mímọ́ rẹ, mo béèrè fún agbára rẹ, mo béèrè fún àṣẹ rẹ, mo béèrè fún ire rẹ, mo béèrè fún májẹ̀mú rẹ, àní mo béèrè fún ọ̀rọ̀ rẹ tí wọ́n gbéra ju gbogbo orúkọ rẹ lọ. Bẹ́ẹ̀ ni àní mo béèrè fún ẹ̀jẹ̀ Jésù Kristi sọ̀rọ̀ ìjọba ìṣẹ̀jẹ̀ májẹ̀mú tuntun rẹ ní orúkọ Jésù lápapọ̀ ya fi dì mí ní àmúlẹ̀ agbára rẹ bí ọ̀tún àìní àpapọ̀ ní orúkọ Jésù Kristi fi dì mí ní àmúlẹ̀ agbára tó bá pátápátá ní gbogbo rẹ̀ tí gbogbo tó fi dì mí ní àmúlẹ̀ agbára tó pátá ní orúkọ Jésù Kristi ní gbogbo ọjọ́ ayé mi ya kí bá jọ wọn àríṣà fún gbogbo àwọn ẹni gbogbo àwọn kàní orúkọ gbogbo àwọn gbogbo ní orúkọ sítẹ̀ tàbí kékeré gẹ́gẹ́ bí ọ̀rọ̀ ìgbà tí wọ́n bá yọ̀rọ̀ kọ́ wọn sáré lọ méje ní eré àsásórí ojú sọ eré àsásórí náà, eré àsásọ ẹsẹ̀ ní orúkọ Jésù Kristi. Àìní gbogbo ọjọ́ ayé mi kí n máa jẹ́ àkìyọlẹ́nu, àkìnira, àkìgbógun, àkìdínlẹ̀, àtakò, àkìjìnlọ́wọ́, àkìdínlẹ̀ láti ṣe, láti ṣe, láti ṣe rere. Bẹ́ẹ̀ ni àkìròbí iṣẹ́, àkìgbékú iṣẹ́ mi nípa òrè ànípa àbí nípa ẹ̀kọ́ ṣe tiẹ̀ ní orúkọ Jésù. Àìní gbogbo ọjọ́ ayé mi àkìjẹ́ àyè tí ń gba eré ayọ̀ gbéga gbogbo nígbà gbogbo, àyà ṣe lórí gbogbo, ẹni bùkún nígbà gbogbo, ẹni gbéga nígbà gbogbo, ẹni tí wọ́n gbogbo àwọn èèyàn yọ̀ fún nígbà gbogbo, àìfún oríire àti gbéga tuntun àti ṣeré tuntun àti dáadáa tuntun àti dáadáa ìrọ̀ tuntun lójoojúmọ́, èyí tí ògo yóò sì máa jẹ́ nígbà gbogbo. Bàbá, ní orúkọ Jésù Kristi, ẹ̀yà tìmí dààmú agbọ́dọ̀ tó pátá ní ọ̀tún ojoojúmọ́ àti ẹ̀gbá lọ, ẹ̀yà tìmí dààmú agbọ́dọ̀ tó tàṣíwájú nípa bá tẹ̀tẹ̀ ògo ìyá ọ̀sùn mẹ́jẹ̀ gbòjẹ́ tẹ̀lé ajé mi orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣàdágbára sínú ayé mi ní gbogbo ọ̀nà ju bí mo sì mọ̀ ń béèrè lọ. Àṣírí àkọ́bẹ̀ sì jẹ́ tèmi, ìgbéga àkọ́bẹ̀ sì jẹ́ tèmi, oore gbogbo tọkàn mi gbogbo ẹ̀fún akọ́bẹ̀ sì tẹ̀mí lọ́wọ́. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ayérayé Bàbá, ire rẹ ni mo béèrè fún ẹ, àsúre sínú ayé mi. Ọlọ́run ògo, Ọlọ́run tí kì í pèpè, tí kì í fẹ́ gbẹ, ire rẹ mo bá súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, alágbára jùlọ ní orúkọ Jésù Kristi. Ayé mi akọ́bẹ̀ sí fọ̀ ní ògo, ayé mi kọ́bẹ̀ sí bilẹ̀ ní ògo, ayé ju bẹ́ẹ̀rẹ̀ mi láti ju oyè mi láti fọ́ sómi ọ̀yà ayé mi kọ́bẹ̀ sí fọ̀ ní ògo, èyí náà sọ̀rọ̀ mi akọ́bẹ̀ sí fọ̀ ní ògo, kọ́bẹ̀ sí bilẹ̀ ní ògo. Oríire ayé gbogbo pátá àyíká ayé mi ní òde akọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́, oríire gbogbo tọkàn gbogbo ẹni akọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́ ni ìgbéga ayọ̀ kọ́bẹ̀ tẹ̀mí ní gbogbo ọ̀nà tí wọ́n bá tóbi jọ lọ yóò orúkọ Jésù Kristi. Bàbá, àní súre sún ayé mi, ńlá sọ̀rọ̀ àtàgbà sún ayé mi, súre sún ayé mi, yàtọ̀ àgbà sún ayé mi, súre sún ayé mi, yàtọ̀ àgbà sún ayé mi ní gbogbo ọ̀nà. Òwúrọ̀ gbogbo táyé nínú kọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́ ni ọgbọ́n tí àwọn ọmọ akọ́bẹ̀ tẹ̀mí lọ́wọ́ orúkọ yà súre sún ayé mi, yàtọ̀ àgbà sún ayé mi, orúkọ Jésù. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, súre sínú ayé mi, gbogbo tí ṣe ilẹ̀kùn ògo, ire, ìgbéga àti ọ̀run ògo, ìgbéga gbogbo ó ṣí fún mi pápátá láì kò síbi kankan ju béèrè mi lọ, ju bó ṣe mọ̀ wí lọ. Ilẹ̀ kọ́bẹ̀ sí mú àsùpà tó ga, tó lògo jùlọ, tó lẹ́gbẹ́ jùlọ, kó wá fún mi ṣe ní gbogbo rẹ̀ kí mọ́ta kìsì mọ́lẹ́kìsà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ire rẹ ni mo béèrè fún, Ọlọ́run ayérayé. Èyí àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún, Ọlọ́run ológo jùlọ. Ẹ̀yà súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi. Gbogbo àyè tí ìṣẹ̀lẹ̀ kò ògo, lẹ̀kún rẹ̀, lẹ̀kún rẹ̀, lẹ̀kún àṣẹ gbogbo ọ̀run ògo, ọ̀run bẹ̀rù lórí wáyà àkóṣe pátá àti gbogbo agbára tó fi jọ lọ́rùn náà ní orúkọ Jésù. Àkóṣe pátá fún mi nípa agbára tó fi jọ lọ́rùn júta ìṣòro, àkóṣe pátá àti gbogbo agbára tó fi jọ lọ́rùn náà. Ilẹ̀ kọ́ bẹ́ẹ̀ sì mú àsùkò jáde fún pátá nípa agbára tó tẹ̀ wá lọ. Ilẹ̀ kọ́ bẹ́ẹ̀ sì mú àsùkò tó ga tó lógo jọ fún nípa agbára tó ní orúkọ Jésù Kristi. Ègbé àìní ìmọ̀ bẹ̀rẹ̀ Ayérayé, ìwọ tó dáhùn béèrè tó sì fi fúnni ju gbó ìbéèrè mi lọ, bàbá, ní orúkọ Jésù, bàbá tó fi jọ́ lọ́rùn rẹ̀, súre sínú ayé mi, sọ̀rọ̀ sínú ayé mi, súre sínú ayé mi, sọ̀rọ̀ sínú ayé mi. Gbogbo ilẹ̀kùn ògo ọ̀run, ògo ọ̀run gbé àṣírí orí gbogbo, ẹ̀yà kó sí pápá dàjọ́ àti wà lọ, ẹ̀yà kó sí pápá dàjọ́ àti wà lọ, ẹ̀yà kó sí pápá dàjọ́ àti wà lọ. Ilẹ̀ gbogbo ẹ̀yà kó bẹ̀ sí máa sọ fún àti wà lọ ní gbogbo ọ̀nà. Ẹ̀yà kébìkì bẹ̀rẹ̀ sí pọ̀ ní ògo, kébìkì sí kébìkì sí kébìkì sí kébìkì sí àṣọ rẹ̀ tọ́ka tó lógo jùlọ ní orúkọ Jésù. Ní àtọ́gbà ní àtọ́ka tó lógo jùlọ, orí gbogbo akọ́bẹ̀ jẹ́ sọ̀rọ̀ fún láti mọ̀ sí láti mọ̀ gbèsè bẹ́ẹ̀ nípa gbogbo ìkó sì mọ̀ jẹ́ tìrọba. Olúwa, súre sínú ayé mi, sọ̀rọ̀ agbára sínú ayé mi sẹ́yìn. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ire rẹ ni mo béèrè fún, àṣẹ ọ̀rọ̀ rẹ ni mo béèrè fún. Ìwọ Ọlọ́run ayérayé o, ọba ìkọ́ àti ìbàjẹ́, ìbẹ̀rẹ̀ àti òpin, olùpèsè ohun gbogbo tí kìí ṣàṣetì, súre sínú ayé mi, sọ̀rọ̀ àṣẹ àtagbára sínú ayé mi ju ìbéèrè mi lọ. Ọ̀yá, ẹ̀rí ayọ̀ mi, ẹ̀rí ògo mi, kó tún wá pọ̀, kó tún wá tàbí kó tún wá gbilẹ̀, kó tún wá mọ mi àgbáyé ju bí mo ṣe lérò lọ àti bó ti fojú sọ́nà lọ. Àdúrà dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run àgbáyé wọ, Ọlọ́run ilé tí gbàdé wọ, Ọlọ́run tó ní gbogbo àti tí kì í pé ògùn rẹ̀ pẹ̀lú ẹnikẹ́ni mímọ́ mi, ya ire rẹ̀ dà, ya súre sínú ayé mi, àṣẹ rẹ̀, aṣọ àtàgbà sínú ayé mi, ìjọba ìwọ Ọlọ́run ológo tó ní gbogbo àti ìyẹn ṣe. Bàbá, súre sínú ayé mi, tí gbogbo agbára tó fi jẹ́ súre sínú ayé mi, tí gbogbo ara tó fi jẹ́ lọ, ya sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi ní orúkọ Jésù Kristi Násárẹ́tì. Ní gbogbo ọ̀rẹ́ ní orúkọ Jésù Kristi, ya èrè gbogbo ya kó bẹ̀ tẹ̀mí lọ́wọ́ ṣe, àdé gbogbo kó bẹ̀ jẹ́ tèmi ṣe, ìgbà kó bẹ̀ jẹ́ tèmi ní orúkọ Jésù Kristi. Mímọ́ mímọ́ jùlọ, ọ̀yá àìlátòkè láti òkè àìní wà mọ́ fi ayọ̀ lé mi lọ́wọ́ ṣe, àmọ́ kò yàrá fún mi ṣe, gbogbo àwọn orílẹ̀ èdè náà kó bẹ̀ tèmi lọ́wọ́ ṣe nípa agbára rẹ, nípa àṣẹ ní orúkọ Jésù, láti gúúsù àti òwúrọ̀, ọ̀yá àìkíbẹ̀ sí nígbà ilé ayọ̀, àìkíbẹ̀ sí gbẹgbẹ́ ayọ̀, àìkíbẹ̀ sí gbẹgbẹ́ ayọ̀, àìkíbẹ̀ sí gbẹgbẹ́ àìlẹ́ ayọ̀ kó bẹ̀ ṣe ayé mi, àkóbẹ̀ ṣe ayé mi, kó bẹ̀ wọ́n tẹ̀mí wá, ẹ̀yà ayọ̀ kó bẹ̀ tẹ̀mí ayé ayọ̀ kó tó wà lóko sí lógo lọ, ẹ̀yà kó tó wà pọ̀ lógo sí lọ, àìní ògo tó wà kébì kí n mọ̀ fọ àìní ẹ̀yà ayọ̀ kó tó wà ní kókó ògo tó wà tí ìrẹ̀ tó ní wọ́n tàtí wà lọ, ògo ìkósì mẹ́tẹ́. Bàbá, súre sọ ayé mi, látọ̀dá gba sọ ayé mi, ẹ̀yà súre sọ ayé mi, sọ̀rọ̀ àṣàdágbà sọ ayé mi, bàbá mi mímọ́. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run ayérayé, ẹni tí etí rẹ̀ kò wúwo láti gbọ́, tí ọwọ́ rẹ̀ kò sì kúrú láti gbà, ó gbọ́ tèmi, ó súre sínú ayé mi, ó sì sọ̀rọ̀ àti agbára sínú ayé mi. Ìrí àti àṣẹ yẹn fìdí múlẹ̀ nínú ayé mi, ó sì lápá tó rí, tó ga, tó gbòòrò, tó kún fún, tó ga jùlọ. Nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, nínú ògo mo bẹ̀rẹ̀ sí tayọ, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ṣàṣeyọrí, nínú ògo gbogbo rẹ̀ rí pátápátá ó bẹ̀rẹ̀ sí wá síbẹ̀, nínú ògo gbogbo oyún rẹ̀ mi ó bẹ̀rẹ̀ sí dibi fún mi, nínú ògo mo di ẹlẹ́rìí ayọ̀ tó lógo tó ga jùlọ, nínú ògo àní mo jẹni tí ẹnìkan lè já wálẹ̀ mọ́, tí ò lè tẹ́nìkan lè mú wá ẹ̀, tẹ́nìkan lè dá lóṣooṣù kan náà mọ́. Nínú ògo àníṣe mo jẹ́ tó yẹ pé kí ni ó ṣàṣeyọrí tó ga tí ò lè pẹ́ tó lójú wọn ìtí ẹ̀kọ́ ṣẹlẹ̀ rí nínú ọ̀rọ̀ mi. Àdúrà dáadáa ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ọlọ́run ayérayé, Ọlọ́run ògo, Ọlọ́run alágbára tó tóbi jùlọ, ó súre sínú ayé mi, àyọ̀sọ̀rọ̀ àtàgbà sínú ayé mi, èrè àti àṣeyẹ fìdí múlẹ̀ nínú ayé mi, èrè àti àṣeyẹ sọ̀fọ̀ nínú ayé mi, èrè àti àṣeyẹ ó ní àpá nínú ayé mi ní orúkọ ti Jésù Kristi Násárẹ́tì. Àìnínú ògo mo bẹ̀rẹ̀ sí ní gbòòrò, àìnínú ògo mo bẹ̀rẹ̀ sí ní gbilẹ̀, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní tayọ, nínú ògo mo bẹ̀rẹ̀ sí ní rere, nínú ògo ìrora rere àyẹ̀wò tó ga tó lè pẹ́ tó lọ, àní ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, nínú ògo àní oyún rere pátá gbogbo ó bẹ̀rẹ̀ sí wá sí mi ṣe, nínú ògo tí kò dẹ̀gbẹ́, tí kò nójú wọn, tí kò dákàwé, mo bẹ̀rẹ̀ sí ní tayọ ju tàti wá lọ, nínú ògo tó lè tó kàwé, àní mo bẹ̀rẹ̀ sí ní jó orí tó ń ga, tó sì ń ga, tó sì gbèrò sí lójoojúmọ́. Àní nínú ògo gbogbo rere àìtọ́kàn mi bẹ̀rẹ̀ sí tẹ̀mí lọ́wọ́ pẹ̀lú agbára àtàṣe lọ́wọ́ rẹ̀. Nínú ògo ẹ̀rí ayọ̀ mi tó ga tó lè pẹ́ tó lè sọ, ó bẹ̀rẹ̀ sí kún fún ògo tó ga tó lè pẹ́ tó lè àwọn ìdàtúmọ̀ lọ́sẹ̀. Nínú ògo àní èmi ò tún dààmú mi, mi tún mọ̀ ní àti ní ara ti gbogbo wọn nípa agbára àti àṣẹ lọ́wọ́ rẹ̀, nítorí pé kí ni Ọlọ́run ẹlẹ́dọ̀ ọ̀run àti ayé, Jésù ló ṣe ẹ̀mí mímọ́ ní ìṣàlọ́ àní ó ti súre sún ayé mi, ó sọ̀rọ̀ agbára sún ayé mi, èrè àti àṣẹ yẹn ti fìdí múlẹ̀ ní ayé mi, ó ti fẹsẹ̀ múlẹ̀ ní ayé mi, ó sì lápàdé, ó sì kọ́ parí, ó sì mọ̀ nípa nígbà gbogbo. Àyè tún béèrè mi lọ, àyè tún bó sì mọ̀ béèrè lọ, ó àyè bó sì bẹ̀rẹ̀ sí nígbà àyè lóko tó wà bọ̀ bẹ̀ sí nígbà bọ̀ bẹ̀ sí gbẹ̀rẹ̀ mọ̀ bẹ̀ sí bọ̀ bẹ̀ sí kí sì mọ̀ gbòó sì mọ̀ lẹ́kẹ́ sì mọ̀ gbẹ̀rẹ̀ sí gbàgbọ́ ayé mi láì àti láì kì yóò sọ ọkọ̀ tó lè dá mọ́ tó lè dá lọ ògùn ọjọ́ ìkẹlẹ̀ olóòmọ̀ bẹ̀ sí ní lọ òun tẹ́lẹ̀ kí òṣèré mọ̀ bẹ̀ sí àṣetẹ́lẹ̀ kí òṣèré mọ̀ bẹ̀ sí ní ṣe ní gbogbo ọ̀nà nínú ayọ̀ àtàlàfẹ́tẹ̀ mi gángan èmi mọ̀ laga sí mọ̀ lékè sí mọ̀ gbòòrò sí mọ̀ gbilẹ̀ sí mọ̀ ṣeré sáà ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yà áńgẹ́lì oníṣẹ́ ayọ̀, oníròyìn ayọ̀ mi, ẹbẹ̀ kàn bẹ́ẹ̀ ṣe bẹ̀ jíṣà mi fún mi.
Ní gbogbo ọ̀nà, nítorí pé kí ni àṣẹ ni kì í ṣàbà. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yà áńgẹ́lì ṣe oníròyìn ayọ̀ mi, ẹ bẹ̀ sí kàmí láti mọ iṣẹ́ mi fún mi. Àyè ẹ̀bẹ̀ kàmí láti mọ iṣẹ́ mi tó pé ìdí eléyìí lọ́lọ́run ṣe gbé yín kalẹ̀ sẹ́ láti mọ iṣẹ́ mi fún mi. Ọ̀yá ní gbogbo ọ̀nà lábẹ́ bó ṣe kó lábẹ́ bó ṣe wò kórè, èyí tó pé Ọlọ́run elétí pẹ̀lú ti gbọ́ tèmi. Àìní ọlọ́ba tó ń dáhùn béèrè ti fi dáhùn béèrè fojú bó ṣe mọ̀ béèrè lọ. Mo pa àṣẹ ní mi ọ̀dà lábá o. Gbogbo ẹ̀yà áńgẹ́lì ṣe ẹ̀bẹ̀ kàmí láti mọ iṣẹ́ mi fún mi sẹ́, ẹ̀bẹ̀ kàmí láti mọ iṣẹ́ mi fún mi. Ire gbogbo táyì nínú ẹ̀bẹ̀ fi lé mi lọ́wọ́, ìkó rẹ̀ gbogbo akọ́bẹ̀ tèmi lọ́wọ́. Àìní pèmí pọ̀ kíbẹ̀ sí gbilẹ̀ kíbẹ̀ tí a nínú ògo ní oore ṣé wọ́n bá dá ògo ìkó sì mọ̀ tí wọ́n bá dá nípa agbára àtàṣúná ní orúkọ ẹ̀bẹ̀ kàmí láti mọ iṣẹ́ mi fún gbogbo ẹ̀yà áńgẹ́lì ṣe ìjọba ìjìlá ti gbé yín kalẹ̀. Agbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Gbogbo ẹ̀yin ìjọba òkà òkùnkùn gbogbo, ẹ gbiná dànù nípa ìmọ̀ àti tiyín àti ẹ̀yin àtijọba àti ilé àtọ̀nà àti gbogbo ohun tí ń ṣe agbára àti pẹpẹ yín. Nítorí pé ní ti tèmi, Ọlọ́run ti dá mi láre, èmi ti gba èrè Ọlọ́run. Kò sí ẹnìkankan tó lè dá mi dúró àbí tó lè dè mí lọ́nà àbí tó lè mú mi wálẹ̀ mọ́, nítorí pé Ọlọ́run ló gbé mi ga, kì í ṣe ènìyàn. Àdúrà rẹ̀ dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Ẹ gbọ́ ọ̀rọ̀ àṣẹ lẹ́nu mi, gbogbo ẹ̀yin ìjọba ìgbìmọ̀ òkùnkùn ìka ẹni ibi sẹ́tánà tàbí kékeré ni bóyá ẹgbẹ̀dẹ́ dànù àti ẹ̀yin àti ilé àtúntò àti gbogbo ìjọba ẹ̀yin pẹ́pẹ́ yín gbogbo pátá àti gbogbo ẹ̀yin tẹ̀jọ fọwọ́sowọ́pọ̀, gbogbo ẹ̀yin tẹ̀jọ pa àwọn pọ̀ àìní ibi ní búburú nípa àká nípa ànípa tèmi ṣe ìparun òṣìṣẹ́ yẹ kó dé báyìí. Torí pé kíni ní ti tèmi ẹ̀kọ́ ẹ̀kọ́ ẹ̀mí ẹ̀kọ́ mi ò ní kan ṣe pẹ̀lú yín, èmi yóò jọ dájọ́ pé kankan ẹ kò ní ìpín àti ẹ̀tọ́ kan lórí ayé mi mọ́, ẹ kò ní àṣẹ kan lórí ayé mi ṣe yóò pé Ọlọ́run ti gbà mí lágbàtàn. Èyí lè ti gbáròyè ọgbọ́n tèmi ó sì dà mí lẹ́rù sì gbà mí pátá. Èmi ti bọ́ gbogbo ti ṣèdárí pátá gbogbo, èmi jẹ́ gbogbo ti ṣe fi ṣùgbọ́n pátá ní orúkọ ti Jésù Kristi. Ẹni yóò kó òkè jẹ́ mi yóò kó òkè wa àti ẹ̀yà àtẹgbẹ́ àti ìyàtọ̀ àti gbogbo ìjọba yẹn ẹ̀rùn dànù. Èkó olè kúrò yìí, èkó ọkà yìí kúrò yìí, ẹ̀rùn dànù ṣubú dànù. Èkó olè kúrò yìí, èkó ọkà yìí kúrò yìí, àní ẹ̀rùn ṣubú dànù ní orúkọ Jésù. Ẹ̀sìn pátá ti gbogbo agbára yẹn, ẹ̀sìn dànù gbogbo agbára yẹn, ẹ̀sìn dànù gbogbo agbára yẹn, àní ẹ̀sìn dànù gbogbo agbára yẹn ní orúkọ Jésù. Ẹni yóò kó jẹ́ àní ẹgbẹ́ dànù gbogbo tí gbogbo ní orúkọ Jésù Kristi, àní ẹgbẹ́ dànù gbogbo gbogbo ẹ̀jẹ̀ pẹ́ ní kàyà ayọ̀ ní àkókò ní orúkọ Jésù Kristi. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Ọlọ́run, ìwọ tó ní gbogbo ògo, ẹ̀yà mọ̀ gbogbo lọ, ẹ̀yà mọ̀ gbà yín lọ látọ̀bọ̀ jẹ́rìí agbára bó ṣe jẹ́rìí agbára ní ọ̀tún ní ọ̀tún ju tàtẹ̀wá lọ ní àárín wa. Àdúrà rẹ̀ lọ ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Èlé ti gbáròyé, ìwọ la fẹ́ mọ rí nígbà gbogbo, ìwọ agbanilágbàtàn, ìwọ la fẹ́ mọ rí nígbà gbogbo, ìwọ tó ní gbogbo ògo àti ìyìn àtagbára. Sọ àṣẹ agbára tí ẹ̀mọ́ ẹ̀ka gbósùn kalẹ̀ lọ. Ìwà láì bá túbọ̀ sọ ìbòsùn kalẹ̀ látọ̀ fi hàn bó ṣe fi hàn lọ. Ọwọ́ agbára rẹ̀ jẹ́ ká tó mọ bó ṣe lọ, ìyanu jẹ́ kó tó wá mọ bó ṣe lọ. Ògo ìkóso àmọ̀ jẹ́ bó ṣe láàrin ojú wa àtàwọn àtàwọn nígbà tí wọ́n wá tí wọ́n Olúwa ògo ìkóso máa jẹ́ tẹnu ayé kó jẹ́ lọ. Ìwà láì kóso máa fa àwọn ayé kó jẹ́ lọ. Ògo ìkóso máa jẹ́ bó ṣe lọ. Àtúbọ̀ sùúrù sáyé kó bó ṣe lọ, àtúbọ̀ bùkọ́ ayé kó bó ṣe lọ, àtúbọ̀ sọ ìkọ́ àjà ìbò ṣe lọ. Ògo kóso máa jẹ́ ìbò jẹ́ lọ. Òṣìṣẹ́ bàbá tó kú wọn gbàdúrà èyí ní forúkọ tó gbé tóbi náà tó gbé gbéga ni ọ. Òṣìṣẹ́ àrímọ̀yọ̀ mo ṣe lórí ọ̀fẹ́ jọ, òṣìṣẹ́ ìyanu jùlọ tó pé wọn gbogbo ó sì máa gbà wọ́n tí ayé àníkàn fún orúkọ Jésù. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Orúkọ Jésù lẹ́ẹ̀mẹ́ta. Bàbá, mo dá gbogbo ògo padà sọ́dọ̀ rẹ, nítorí pé ju ti àná lọ, ju ti àwọn ọjọ́ tó ti kọjá lọ, ìwọ tó ti dáhùn sí ìbéèrè mi ju bí mo ṣe mọ̀ béèrè lọ. Bẹ́ẹ̀ ni ìwọ tó ti bẹ̀rẹ̀ sí fi fún mi ju bí mo ṣe béèrè lọ. Ìwọ sì tún ṣàṣepẹ̀lú ayé mi ju bí mo ṣe lọ. Ìyẹn pé kí ni ìdààmú àti kúrò òṣì kò sí fún mi mọ́ ní gbogbo ọ̀nà. Oríire gbogbo tọkàn mi gbogbo ẹ̀ fún ọbẹ̀ sí tẹ̀mí lọ́wọ́. Mo sọ pé ògo ìyàn láti pè ní fọkàn rẹ̀ gba ọpẹ́ àti ẹ̀mí àdúrà pọ̀ dẹ̀dà ní orúkọ Jésù, ní orúkọ Jésù, ní orúkọ Jésù Kristi. Mo yìn ọ́ lógo Bàbá, mo yìn ọ́ lógo Ọmọ, mo yìn ọ́ lógo Ẹ̀mí Mímọ́. Ayé rẹ̀ gba ọpẹ́ àti ìyìn. Ológo jùlọ gba ọpẹ́ àti ìyìn. Atóbi jùlọ gba ọpẹ́ àti ìyìn fún títóbi àtàgbára inú ayé mi, fún àṣepọ̀ inú ayé mi. Ìwọ ilé tí gbàròyé ìtọ́ pé wọ́n ti gbọ́ tèmi ju béèrè mi lọ àti bó ṣe mọ̀ wí lọ. Bẹ́ẹ̀ ni ìwọ tuntun fi dáhùn béèrè mi fún mi ju bí mo ṣe mọ̀ béèrè lọ. Ìwọ tún fi fún mi ju ohun tí mo béèrè lọ nípa agbára àti àṣẹ rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ tún fi fún mi ju béèrè mi lọ. Bẹ́ẹ̀ ni ìwọ tún fi fún mi ju àti bó ṣe mọ̀ wí lọ. Bàbá, ògo ni fún orúkọ rẹ fún àṣepẹ́ tó tún ṣe ní ayé mi ju gbogbo bí o ṣe fún sọ́dọ̀ àti bó ṣe retí lọ. Ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ. Nítorí pé títí láéláé àìní ìwọ tún mọ̀ ṣe bẹbẹ ní ayé mi ju mo ṣe fún sọ́dọ̀ àti bó ṣe lérò lọ. Ògo ni fún orúkọ rẹ, èyí ni fún orúkọ rẹ. Àjùlọ bàbá, gbogbo orúkọ rẹ ga. Àjùlọ ọmọ, mo fọpẹ́ yìí fún orúkọ rẹ. Mo kan sára sí ọ, mo yìn ọ́ lógo. O ṣé àrímọ̀yẹ̀wò, o ṣé olóore ọ̀fẹ́, o ṣé ológo jùlọ. Ìjìnlẹ̀ fẹ́ gba ọpẹ́, gba ẹ̀yìn, gba ọpẹ́, gba ẹ̀yìn. Títẹ́ lèmi ọmọ tí mo gbórúkọ rẹ ga. Ògo, ògo, òyìn forúkọ rẹ. Nítorí pé tí gbogbo bàbá tó fi jọ́ lọ́rùn ni ìwọ ti gbọ́ tèmi, àyíwọ́ tuntun fún fi lórí lọ láyé èmi kò tún wálẹ̀ mọ́. Bí òṣùwọ̀n ìmọ̀ ga sínú ìmọ̀ pọ̀ sínú ògo náà lánàá ìbùkún níbi àrò ojoojúmọ́.
Ìbà rẹ ni mo ṣe àìmọye olùrọ̀ fún ológo jùlọ. Ògo, ògo yìí fún orúkọ yìí mímọ́, gba ọpẹ́ àti ìyìn. A gbàdúrà ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah. Ìyìn àtògo ni fún wa lókè ọ̀run, ẹni tó ṣe bẹbẹ nínú ayé mi àti ẹni tó tún ṣàṣepẹ́ nínú ayé wa. Pàápàá jùlọ elétí gbáròyé tí kì í tí tirẹ̀ kó láti mọ gbọ́ ètò gbọ́ gbọ́ tèmi àti ẹ, ó sì tún fi dáhùn béèrè wa fún wa ju bá ṣe mọ béèrè lọ. Ó sì ń tẹ̀síwájú láti mọ ṣàṣepẹ́ nínú ayé ẹnì kọ̀ọ̀kan wa, kò sì ní sinmi láí láti mọ tẹ̀síwájú láti mọ ṣàṣepẹ́ tó ga tó lògo jù nínú ayé wa. Mo dá gbogbo ògo padà sọ́dọ̀ bàbá yẹn títí ayé lògo yóò sì mọ jẹ́ tirẹ̀ ní orúkọ ti Jésù Kristi láì àti láíláí. Àmín. Lẹ́ẹ̀kan sí, mo tún rọ̀ wá, mo tún bẹ̀ wá, ẹ jẹ́ ká jẹ́ni tó ń dúró lórí ẹsẹ̀ wa nínú ìfẹ́ títí Ọlọ́run. Gba Ọlọ́run gbọ́, gbọ́ ọ̀rọ̀ rẹ̀ gbọ́, àmọ́ kíyèsára, nítorí pé kí ni ìwọ̀nba péré bíntín la ní nínú ayé, ìjọba ọ̀run òun ni kókó. So má ṣe jẹ́ kó ohunkóhun kan nínú ayé yìí kó mú ọ kùnà ìjọba ológo jùlọ. Ní orúkọ Jésù Kristi, okun àtagbára tí èmi àti ẹ tá fi ṣèjọba Ọlọ́run yọ̀ǹda fún wa pátá. Ògo yóò sì máa jẹ́ tọlọ́run láì àti láíláí ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo àtóbi jùlọ. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́ o. Mo gbàgbára Ẹ̀mí Mímọ́. Èmi gbàgbára Ẹ̀mí Mímọ́. Ayé mi fọhùn nínú ògo títí láéláé. Ní orúkọ Jésù Kristi, Bàbá, Ọmọ, Ẹ̀mí Mímọ́, ẹnì kọ̀ọ̀kan wá parun pọ̀, a sọ wípé ṣé àtàwátàwọn àti ẹni tó ń gbọ́ tán àtúkò gbogbo. Bàbá gba ọpẹ́, Olúwa gba ìyìn, Olúwa gba ọpẹ́, Olúwa gba ìyìn títí láàmú yìn ọ́, láàmú gbọ́ orúkọ rẹ̀ ga ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù. Oore ọ̀fẹ́ ti Bàbá, oore ọ̀fẹ́ ti Ọmọ, oore ọ̀fẹ́ ti Ẹ̀mí Mímọ́, ó súre fún wa, ó bùkún wa, ó gbé wa ró, ó ṣàṣepẹ́ tó ga ní ayé wa. Ayé ní kókó tó mọ ìkórè àmọ́ àti ní àtúnṣe mọ́. Nígbà gbogbo àmọ̀ tí inú ògo bọ́nú ògo, inú gbéga bọ́nú gbéga, inú ṣe bọ́nú ṣe, inú gbòòrò bọ́nú gbòòrò. Oore ọ̀fẹ́ àti àánú ọjọ́ láti fi ìjọba ọ̀run sọ̀rọ̀ kò ní bọ́ sọ̀rọ̀ mọ́ wa lọ́wọ́. Ọlọ́run tún mọ̀ fi kún fún wa ní ọ̀tun lójoojúmọ́, yóò sì máa jágbá fẹ́ni kọ̀ọ̀kan wa nígbà tí gbogbo ògo sì jẹ́ tọlọ́run láì àti láéláé ní orúkọ ti Jésù Kristi Olúwa wa. Àmín, àmín, àmín ní orúkọ Jésù Kristi. Hallelujah méje. Hallelujah, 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 hallelujah. Ògo fàlókè ọ̀run.